الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل فكبره تكبيرا. اللهم يا مفرج الكربات، يا مزيل العظيمات، يا مجيب الدعوات، يا غافر الزلات، يا ساتر العورات، يا رفيع الدرجات، يا رب الأرضين والسماوات، يا من هو عوني وملجئي ومولاي وسندي، أمرت ونهيت وحكمت وقضيت، فلك الحمد فيهما، مهما قضيت فتسليم وسلام، ومهما أمرت فلك فيه أحكام. يا مكون الأكوان، يا رب كل زمن، يا واحد يا أحد يا ديان، دان لك من أدنيت وبعيد عنك من أقصيت، لا إله إلا أنت سبحانك رب العالمين. أنت الحامد قبل حمد الحامدين، الموجود قبل وبعد الأولين والآخرين، يا حنان يا منان يا إله العالمين. أستغفر الله، سبحان الله والحمد لله ولا إله إلا الله، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم أهل الله. Akí Ọlọ́run tí kò dáwọ́ orí rẹ̀ dúró lérí wa, orí ọ̀tún, orí ọ̀tún, orí ọ̀tún ló ní ọmọ ilé wa bá. Adúpẹ́ àníṣà ìmoore kọ́dà bí àti ìrí gbogbo ń tà ń fẹ́ lọ́dọ̀ ẹ̀. A máa dá ọpẹ́, a máa dá ọpẹ́ fún Ọlọ́run nítorí ó sọ fún wa pé la'in shakartum la azidanakum, bẹ́ẹ̀ bá lè dúpẹ́ dáadáa lórí ẹnu wọn tí mo ṣe fún yín, màá dẹ̀ ṣe yókù, màá ṣàlékún oore. Ọlọ́run má ṣàlé wa kún lóore. Atọrọ kí Ọlọ́run, atọrọ kí Ọlọ́run kó lékún fànàbì Muhammadu, olólùfẹ́ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run, àyànfẹ́ Ọlọ́run, aṣáájú gbogbo ẹ̀dá. Ọlọ́run bá wa kẹ́ ànàbì Muhammadu, Ọlọ́run bá wa kẹ́ gbogbo àwọn ànàbì Ọlọ́run, kọ́lọ́run bá wa kẹ́ gbogbo àwọn ẹni rere, kó bá wa kẹ́ gbogbo àwọn àfáà wa àtàwọn òbí wa tí wọ́n ti lọ àtàwọn tó kù láyé, kó wá bá wa kẹ́ gbogbo ẹni tí ń fẹ́ tiwa nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nínú ọkùnrin nínú obìnrin. Akíra wa ní kíkí Islam, akíra wa ní kíkí tó lóore jùlọ, kíkí àlìjánà. Ọlọ́run ṣe wá lọ́mọ àlìjánà. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Orí tafsiru wa lérí súratu Hud, níbẹ̀ náà láwà tí ànábì ní ṣàyà bá ti ní Hudun wa akhawatuha, Hudu ló sọ mí dógbó. Ó ti ń pọ́dún kan bọ̀ wá tá a ti bẹ̀rẹ̀ tafsiru súratu Hud. À ń mú mi omi àmú rẹ̀ ń gbẹ́ńbẹ̀.
À ń mú mi ìbẹ̀rù Ọlọ́run níbẹ̀, à ń dára wa lẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Ọlọ́run má ṣàfi ìmọ́lẹ̀ Súrọ́tù Húdù tún ayé wa ṣe. Gbogbo bí ọ̀rọ̀ wa kù sí, Ọlọ́run bá wa yanjú ẹ̀. Àwa bá a lọ, bá a lọ, bá a lọ títí tálọ́ ní àfírí bá dé àyà 86, níbi tọ́lọ́n ti ń sọ pé kọ́lu ya Shu'aibu asalawatuka ta'muruka an natruka ma ya'budu aba'una aw an naf'ala fi amwalina ma nasha innaka lantal halimur rashid. قال يا قوم أرأيتم إن كنت على بينة من ربي ورزقني منه رزقا حسنا وما أريد أن أخالفكم إلى ما أنهاكم عنه إن أريد إلا الإصلاح ما استطعت وما توفيقي إلا بالله عليه توكلت وإليه أنيب. ويا قوم لا يجرمنكم شقاقي أن يصيبكم مثل ما أصاب قوم نوح لا يجرمنكم شقاقي أن يصيبكم مثل ما أصاب قوم نوح أو قوم هود أو قوم صالح وما قوم لوط منكم ببعيد. واستغفروا ربكم ثم توبوا إليه إن ربي رحيم ودود. Annabi Shu'aibu alayhi salatu wassalam, ìkí Ọlọ́run Ọlọ́run kó bá Shu'aibu, kó bá dodo àwọn ànábì Ọlọ́run. Nígbà tó jíṣẹ́ Ọlọ́run fún àwọn ìjọ rẹ̀ pé kán yé ṣẹbọ, kán yé ṣẹra wọn lábòsí nípasẹ̀ owó mọ́, wọ́n á dá ànábì Ṣuaibu lóhùn. Kọ́ọ̀lù ya Ṣuaibu, wọ́n ń sọ fún Ṣuaibu wípé àsọ̀làwátúkà, ṣérun náà ló kí fáfáfá? Àsọ̀làwátúkà, ṣérun rẹ̀ tó ń kí ta àmúrúkà ńlọpàá ọ́ láṣẹ ànàtìrúkà máa àbùdù àbá una, ṣérun rẹ̀ ló ní ọmọ sọ fún wa pé káfẹ́sìn bàbá wa lẹ̀? Wọ́n fa Ànábì Ṣuaibu ṣe yẹ̀yẹ́, wọ́n ń fi irun tí ń kí ṣe yẹ̀yẹ́, kí ṣe irun tó kí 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 náà ní ojú ọmọ tó ń ṣe lẹ́nu wọn lọ́hùn. Irun ló kí fáá tí irun rẹ̀ fi wá ní ọmọ sọ fún wa pé káfẹ́sìn bàbá wa lẹ̀. Àṣà Ànábì Ṣuaibu alayhi salatu wa salam àṣọ kírun láyé, kìí ṣe Ànábì Muhammadu sallallahu alayhi wa sallam ló kọ́kọ́ kírun. Ẹ̀sìn Olúwa nírun tí gbogbo àwọn ànábì tó ṣáájú ti ń practice bọ̀ wá kó tó kàn ànábì Muhammadu. Ibrahim kírun fọlọ́run tí ń sọ fọlọ́run pé Rabbi ja'alni muqima salati wa min zurriyati rabbana wa taqabbal du'a. Ọlọ́run, èmi àtàwọn ọmọ mi, ó ti ṣe wá lákírun, mọ́ gba ìrun lọ́wọ́ wa, jẹ́ kẹsẹ̀ wo múlẹ̀ lérí irun. Ń bẹ lọ́hùn òrun Ànábì Ibrahim aleyhi salatu wa salam. Nínú àwọn ọmọ tó bí láyé ní Ismail wà. Wa kana ya'muru ahlahu bis salati. Òun náà máa kírun, atúmọ̀ pa àwọn ọmọ àtàwọn aráàlú rẹ̀ láṣẹ irun, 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 irun. Ẹ̀sìn gbogbo àwọn ànábì tó ti lọ ṣáájú ní irun, kìí ṣe Muhammadu ló kọ́kọ́ kírun sallallahu alayhi wa sallam. Ànábì Zakariya ó kírun, yusalli fil mihrab nínú súratu Maryam. Ọlọ́run lóhun ya Zakariya náà ń kírun. Mariama tó bí Ànábì Isa Jésù akírun lòun náà, kódà bí èsì ànábì Ọlọ́run. Tọ́lọ̀ ní ya Mariamu kunuti li rabbiki wasjudi warka'i ma'a raki'in. Mariam òsùjùdí foríbalẹ̀ fọlọ́run, warka'i rùkú fọlọ́run, okùnù tí sin lọ́run dáadáa lórí ìdúró, ma'a raki'in pẹ̀lú àwọn tí wọ́n ń rùkú. Ìwọ náà darapọ̀ mọ́ ìlànà wọn.
Gbogbo àwọn ànábì Ọlọ́run wọ́n máa kírun fọ́lọ́run. Ẹ kìí ṣe rí ànábì Muhammad sallallahu alayhi wa sallam nírun ti bẹ̀rẹ̀ tí Ṣuaibu náà la kéwúdé yìí ni àwọn bàbá wa fi dá wa ká pé Ibrahim kírun fọ́lọ́run Allah, Nuhu kírun fọ́lọ́run Allah, Ayuba kírun fọ́lọ́run Allah, Musa kírun f'Olúwa o Allah, lọ́lọ́run fi ṣàgbéga fún wọn Allah, Allah ò la ilaha illa Allah, Allah ò la ilaha illa Allah. Ẹ̀sìn gbogbo àwọn ànábì tó ti lọ nírun. Ṣuaibu wá kírun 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 nínú tá túríkà nínú àwọn ẹgbà wa. Wọ́n ní nínú àwọn ànábì Ọlọ́run tírun mọ́ lára jù tó nífẹ̀ẹ́ àkílé nínú irun, àkílé àkílé àkílé, pé a bá kí tójú owó tán ká tún kí náfìlà ńlá ànábì Ṣuaibu wà. Ló jáwọn ìjọ rẹ̀ ọmọ fìrun bú wípé àsọ̀là wa túkà. Ṣuaibu ṣerun náà ló kí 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 ní òjò ọmọ tó ń ṣe tààmùrúkà tírun rẹ̀ wá tì ọ́ débi wípé anatiruka ma ya'budu àbá ọ̀nà káfẹ́sìn àwọn bàbá wa lẹ̀. Ṣerun náà ní òjò ọmọ tó ń ṣe mọ́. Ìyẹn ní pé gbogbo ẹni bá fẹ́ bọ́lọ̀ ń dọ̀rẹ́, gbogbo ẹni bá fẹ́ rìn ìlànà àwọn ànábì Ọlọ́run, ò gbúdọ̀ fi irun ṣeré ọmọ ẹ̀yà mi. Irun kọjá ẹ̀sìn tíyẹn mọ̀ pé àníyàn lọ́lọ́run fẹ́ lò, ìbẹ̀rù Ọlọ́run nìkan lọ́lọ́run fẹ́ lò. Míyàn bá lọ bọ́lọ́run tí ó bá nírun nínú ẹrù rẹ̀ kọ̀rọ̀ lọ́n dé bá. Àfi ká mú irun lọ́kùnkúndùn, irun wákàtí márààrún wa. Anabi sallallahu alayhi wa sallama kété tó bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́ Ọlọ́run lọ́lọ́run ti fìrun lọ́lẹ̀ fóun náà, tí wáyé ti bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀ fún ló ti ní ọmọ kírun. Ó wá kọ́kọ́ fìrun gùdúwù àti àṣìyù lọ́lẹ̀. Ẹ wọ́n á kíkan láàárọ̀, wọ́n á kíkan ní ọwọ́ ìyálẹ̀ta. Ìrun méjì ni wọ́n fi bẹ̀rẹ̀. Wọ́n á kíkan láàárọ̀, wọ́n á kíkan ní ọwọ́ ẹ tílẹ̀ bá fẹ́ ṣú. Ẹ wọ́n pín òjọ́ sí méjì, ìkan lówùúrọ̀ tí ilẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ mọ́, second half of the day wọ́n kírun kejì, kó tó di pé ìrun wákàtí márààrún wá sọ̀kalẹ̀ nígbà tá ànábì lọ Isra wal Miraj, tọ́lọ́run wá yọ̀ǹda fún pé márùn bẹ́ẹ̀ tí máa kí ni. Ànábì tí kírun òwúrọ̀ àti ìrun alẹ́ tẹ́lẹ̀, torí lọ́dọ̀ ànábì Ọlọ́run tó tí wọ́n ti ṣáájú náà tí máa kírun, ìlànà gbogbo wọn ni. Ọlọ́run sì ni wọ́n máa fi ìrun ṣeré. Ó ní ista'inu ẹ bí sọ́bùrì wà sọ́lá, gbogbo ìṣòro tó bá dé bá yín, ẹ wá solution síbi irun. Gbogbo ìṣòro ayé tó bá kọlù ọ́ lẹ́ẹ̀kan náà, kọ́kọ́ lọ kírun náà. Wọ́n ní anabi sallallahu alayhi wa sallam idha fazi'a min amrin, tí nǹkan bá já aláyà nínú ọ̀rọ̀ àbí ọ̀rọ̀ ògìgì kan ṣẹlẹ̀, kíní kan ká aláyà, ẹ fazi'a ila salah, anabi ó ṣalápá ń tètè ń pẹ́ ẹjẹ́ kọ́kọ́ kírun náà ká tó mọ solution kíní ká ṣe lédè ọ̀rọ̀ yìí, ẹjẹ́ yẹn náà fìlà náà. Irun wọn máa fi solve problem ni. Irun tí wọ́n rí gẹ́gẹ́ bí ìṣòro yẹn ń gẹ́gẹ́ solution níjọ́ tó bá ti mọ̀, níjọ́ tó bá ti mọ̀ ní solution. Gbogbo ẹni tí ọ̀rọ̀ àlìjánnà Ọlọ́run ọba wọ̀, àwọn àforíbalẹ̀ fọlọ́run tán máa kírun fọlọ́run ni. Ẹ bá ní ṣe báwọn kan bẹ tí wọ́n wà àlìjánnà tọ́lọ́run lọ́mọ àlìjánnà ni wọ́n ò sì kírun rárá rí. Bẹ́ẹ̀ ni kò sáǹfààní fún wọn àti kírun ni o. Ní pé ara wọn kan tí wọ́n wà àlìjánnà tọ́lọ́run kí wọ́n lọ́mọ àlìjánnà bí ìyàwó Fìràhùn kò sì kírun fọlọ́run. Bẹ́ẹ̀ ni kì í ṣe pásítọ̀ òrùn dé ó mọ ọmọ kò kì í. Kété tó gba Ìsìláàmù náà ni Fìràhùn ti ní ẹmú ẹra lókun, ẹ mọ nà ẹ mọ ṣe léṣe ẹ pa á. Ṣẹ́yìn kíkọ̀ sáǹfààní fún àti kírun. Èèyàn wá nírè lẹ́yìn kí wọ́n sọ pé à ń gbà tí kò ti kírun yẹn ajá pé irun kọ́ lọ́lọ́run fẹ́ lò. Ó dọ́mọ àlìjẹ́nà kò sì kírun láyé. Kódà nínú àwọn sàhábà nábì ridwanullahi alaihim tóun náà kírun rárá tó fi lọ bọ́lọ́run. Ó gba Ìsìláàmù lóòjọ́ Uhudu, àárọ̀ ọjọ́ náà ló gba Ìsìláàmù. Kó tó dọ̀sán kí àsìkò zúrí ó tó pé ló fàyè lẹ̀ lójú ogun Uhud. Ànábì sì lọ́mọ àlìjẹ́nà ni. Yẹ̀wúdí ni, ó wá jáde tẹ̀lé wọn. Èyí ṣe tí wọ́n jáde tẹ̀lé wa abẹ́lẹ́bọ ni sọ́rí. Ó wá jáde tẹ̀lé wọn lọ́jà. Àmọ́ ò tí gbà síláàmù tẹ́lẹ̀, ojú wọn ti pa sójú ogun ìmí hẹlẹ́hẹlẹ́ kò tí ì kú tán. Ni wọ́n ń ṣe mọ̀ pé lágbájá yìí ṣe mùsùlùmí ló wá ń pè òun ti gbà síláàmù láàárọ̀ yìí kóun tó tẹ̀lé yín jáde. Ó sì kú bí ànábì lọ́mọ àlìjẹ́nà ni, kò kírun ẹyọ kan péré rí fọlọ́run. Ọlọ́run fẹ́ lo ìrun, àmọ́ bẹ̀rù Ọlọ́run tí ń bẹ ń bẹ ló ṣe pàtàkì jù. Kò gbọdọ̀ pa sófo ń bẹ̀. A gbọdọ̀ fi irun ṣeré. Anabi Shu'aibu alayhi salatu wa salam akírun ni. Bàbá wa ẹlẹ́hà kọlọ̀nba àfọ̀rún kẹwọn tá a bá lọ kí wọn láwa ọmọ abádórí ká wọn tá a pọ̀ tí wọ́n bá fẹ́ bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀run ni ní gbogbo ìgbà lọ kí bàbá náà rí kọ́ mọ́ sọ̀rọ̀ ọ̀run. Ẹ̀yẹn grandfather wa, ọlọ́run bá wa ṣàlékún kẹ́ àlékún gẹ̀ fún wọn, kó bá foríjì wọn. Ẹ wọ́n ní Kọ̀tọ́ ká fìrun lẹ̀ kápá òkì o, kọ̀tọ́ ká fìrun lẹ̀ kápá òkì. Àwa ò ní fìrun lẹ̀ kápá òkì o, àwa ò ní fìrun lẹ̀ kápá òkì. Kò tọ́ ká parun pọ̀ ká kí bọ́ dalẹ̀ o, kò tọ́ ká parun pọ̀ ká kí bọ́ dalẹ̀. Àlìjánná la ó wọ̀, a ò ní wọ̀ ọ̀nà o. Àlìjánná la ó wọ̀, a ò ní wọ̀ ọ̀nà. Bọ́mọ náà ń wọ̀ náà, èwo ló kan tá a wá ń bẹ̀ àwí fún kò gbọ́ o. Àlìjánná la ó wọ̀, a ò ní wọ̀ ọ̀nà. Àlìjánná la ó wọ̀, a ò ní wọ̀ ọ̀nà. Ọlọ́run bá bùkún ìkẹ́ bàbá wa ẹlẹ́hàá, Ọlọ́run bá foríjì wọ́n. Irun iṣẹ́ gbogbo àwọn ànábì Ọlọ́run ní ànábì Ṣuaibu alayhi salatu wassalam. Wọ́n á ń fi irun yọ̀, wọ́n ń fi irun bú. Wọ́n ní sẹ́run rẹ̀ náà ló ní amọ́sọ̀ọ́sà mọ́ṣẹ́ ẹ̀ gbàgbé pa ni wọ́n máa ń sin igi, igi ni wọ́n máa ń forí balẹ̀ fún igi aika. Gbogbo àwọn bàbá wa tí wọ́n ti lọ, igi yìí ni wọ́n sìn, igi yìí ni wọ́n forí balẹ̀ fún. Inú wo ni wàá mọ̀ kí mọ̀ kí mọ̀ kí tó wá ní ọmọ kí tó ní ọmọ forí balẹ̀ fún igi mọ́. Àwọn anáfún aláfi amwalina ma nasha'u. Ṣẹ́rùn rẹ náà ló kí fá tó ní ọmọ bá wa dá sí bá ti náwó wa. Tọ́ wa ń pé báyìí lọ́lọ́run ní ẹ̀ náwó, báyìí ní ọ̀dà, eléyìí làrámù, eléyìí làláàlì, kí lọ́kàn tiẹ̀? Ẹ jẹ́ kí gbogbo ẹni bá làágùn tó rówó, ẹjọ́ náà lọ́nà tó bá wùn, kó wá owó lọ́nà tó bá wùn. Tẹ́ bá ní wọ́n yẹn nìkan jẹ, kí lẹni tí wọ́n yàn jẹ náà ń wò tán fi yàn ń jẹ? Ó yẹ kóun náà sí làákàyè kalẹ̀. Báwọn capitalist ó ṣe sọ lẹ́nìí, ẹ báwọn oní market economic system ó ṣe sọ lẹ́nìí wípé ẹ jẹ́ kí market ó free, ẹ jẹ́ kẹ́ni tó fẹ́ monopolize ó monopolize, ẹ jẹ́ kẹ́ni tí ó fẹ́ yẹn lòmíì jẹ kọ́ yẹn lòmíì jẹ, ẹ fi market ilẹ̀ kó free, kíjọba ọmọ lọ́wọ́ ń bẹ̀. Ta ní Ìsìláàmù ọ̀fẹ́ bẹ́ẹ̀? Àwọn èèyàn yan ara wọn jẹ, àwọn èèyàn ṣàbòsí fúnra wọn. Nígbà tá nẹ́bí Ṣuaibu náà wá sọ̀rọ̀, àwọn capitalist ọjọ́ náà dá nẹ́bí Ṣuaibu lóhùn. As-salawatuka ta'muruka an natruka ma ya'budu aba'una aw an naf'ala fi amwalina ma nasha'u. Ṣérun rẹ ló ní ọmọ dá sí bá ti máa tajà, bá ti máa rajà, kí lọ́kàn ẹ̀sìn níbi ọjà? Innaka la antal halimur rashid. Wọ́n á ń ṣe ẹ̀yẹ́ nǹkan, innaka la antal halimur rashid. Ó rí pé ọgbọ́n ju gbogbo wa lọ, ó rí pé gbogbo wa yìí la fọ́nú, ẹ̀ la fọ́nú la nílàáká, ìwọ nìkan lọ́gbọ́n nínú gbogbo wa, ìwọ nìkan lọ́mọ bó ṣe to ètò ọrọ̀ ajé ìlú, àwa gbogbo wò nílàáká yìí. Àwọn kan ní yẹ̀yẹ́ ni wọ́n ń ṣe, àwọn tẹ̀fsírì kan tú bẹ́ẹ̀, àwọn tẹ̀fsírì kan ní rárá, innaka la antal halimur rashidu. Wọ́n ń kàn fáwọn ànábì Ṣuaibu gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ̀ ọ́n tẹ́lẹ̀ kó tó máa jíṣẹ́ Ọlọ́run fún wọn. Wọ́n ti mọ̀ ọ́n lọ́jọ̀gbọ́n, wọ́n ti mọ̀ ọ́n ló ńlá káyì. Wọ́n á sọ fún un pé ah, èé ṣe tó ń ṣe báyìí? Innaka la antal halimu rashidu. Ọgbọ́n ju tó ń sọ yìí lọ náà, onílàáká ìjú kọ́ máa ṣe báyìí lọ. Anabi Ṣuaibu wa ní qala ya qawmi, ẹ̀yin èèyàn mi, ara'aytum, ẹ wò ó wò, ẹ wò ó wò, in kuntu ala bayyinatin min rabbi wa razaqani minhu rizqan hasana wa ma uridu an ukhalifakum ila ma anhakum anhu in uridu illa al-islaha ma istata'tu wa ma tawfiqi illa billahi alayhi tawakkaltu wa ilayhi unib. Ó ní ẹ wò ó, mo fẹ́ kẹ́ ẹ rí ní tí mo rí. In kuntu ala bayyinatin min rabbi. Ẹ̀yin náà gbé yẹ̀wò, tó bá jẹ́ sí pé òtítọ́ bí mo ṣe kílèmù pé Ọlọ́run ọba ń ló fi àmọ̀dájú ẹ̀rí jẹ́ mi ìṣó, ló fi rẹ̀ hàn mí lójú ara ẹ̀ fún mi lọ́fọ̀nà mọ́ mi, ó wá fún mi lẹ́rìí. Warazaqani minhu rizqan hasanan, níbi pé mi ò jàrámù yìí, níbi pé ẹ gbọ́dọ̀ jẹjẹ kú jẹ ìjẹ ntọ́ba tọ́ ni ká máa jẹ, Ọlọ́run ó wá ta mí lóṣì. Razaqani minhu rizqan hasanan, mò ń jíṣẹ́ Ọlọ́run ọba fún yín, mo wá ní ẹ má jẹjẹ kú jẹ mọ́. Ẹ wá rí kémi tí mo ní ẹ má jẹjẹ kú jẹ náà wá tòṣì pé kí n wá tòṣì kẹ́ máa rí fi bú mi pé ó rí bó ṣe tòṣì nígbà tí ìwọ ọmọ jẹrú ń tà ń jẹ.
Nígbà tó ọmọ gbowó àràmù tá ń gbà ó rí bó ṣe lówó lọ́wọ́, ẹ sáré pé àláàlí tí ń jẹ yìí náà, ẹ rí pọ́lọ̀ ń kẹ́mi ń bẹ̀. Ó yẹ kẹ́ ẹ ti tarẹ́ ya ìsáná náà kí èso ogun, kẹ́ ẹ ti mọ̀ yí pé èèyàn lè jà láàlí náà kó ní láárí láyé, èèyàn lè mọ́ jàrámù náà kó di bílíọ̀nìà. Ṣé gbogbo ẹni tó di bílíọ̀nìà láyé làrámù ń bẹ ń bi owó rẹ̀ ni tó fi wá rò ó pin, tó fi rò pé èèyàn ò lè ní láárí láyé àfi kó jẹjẹkújẹ? Ànábì Ṣuaibu wa ń sọ bẹ́ẹ̀ fún wọn pé ẹ gbé yẹ̀wò, Ọlọ́run fi nùbú wà ìjà ànábì Ọlọ́run kẹ́mi mọ́ mọ̀nà ìyìn bá yín ṣẹbọ. Tẹ́lómi ò ṣe bí tíyàn bá ṣàwo kò lè lówó lọ́wọ́, bí yàn bá wẹgbẹ́ múlẹ̀ kò lè tó ẹgbẹ́, bí yàn bá lu àlùmọ̀ǹkọ́rọ́ yìí kan kò lè rọ́jà tà. Mo gbọ́ lọ́wọ́n ọba gbọ́, mi ọba yín ṣẹbọ, mi ò forí balẹ̀ fún gi. Tòun ti bẹ́ẹ̀ wàrọ̀zà kọ́ ni mi ní òrìṣì kan hasana, mo tún lówó lọ́wọ́ ń díẹ̀, owó àláàlí tí e ṣàrámù bíi tiyín. Wáàsí ni fún gbogbo ẹni tó ṣe bí wípé àfi kálálùmọ̀ ńkọ́rọ́ yìí ká tó ráyé ṣe. Ọlọ́run wabtaghu indallahi rizqa wa'buduhu washkuru lahu ilayhi turja'un. Wabtaghu indallahi rizqa, ẹ wá zìkí sọ́dọ̀ Ọlọ́run, ọ̀dọ̀ ẹni kẹ́ ẹ wá sí. Ẹ yé jẹ́ káwọn èèyàn tàn yín pé àfi kẹ́ ẹ débì kan kẹ́ ẹ tó lè lówó lọ́wọ́, àfi kẹ́ dẹ́bùrú ẹ̀. Tíyẹn bá dúró tọ́lọ́run náà, ó lè padà dá fún yọ padà dá. Bàbá lè tẹ lọ́lọ́run a ó sì ga, bàbá lè gbà fún a ó padà lówó, bàbá lè tẹ̀lé a ó sì rí ṣe, bàbá lè gbà fún a ó padà kọ́lé o, bàbá lè tẹ̀lé ànábì a ó sì ga, bàbá lè gbà fún. Nídìí Islam, Ọlọ́run lè dá àyàn lọ́lá, nítorí wípé ntọ́lọ́wọ́n ọba ní í ṣe fẹ́rù kò sẹ́dọ̀ ẹ̀dá ẹ̀dọ́ Ọlọ́run kan ò lè ṣe é fún un. Ìkẹ́ tọ́lọ́wọ́n ọba níyàn kẹ́ kò sẹ́ni kò sọ́ṣẹ́ tó lè wẹ̀, kò sí ní tó lè jó òwúlẹ̀ tún kó àìsàn káìsàn ńbẹ ni. Èyí tó bá sì rí ńbẹ tó bá jẹ́ kẹ́ Ọlọ́run ti palẹ̀ máa ti ṣe fún ọ ní bọ́ọ̀ bá nìyàn dọ̀tí náà Ọlọ́run ó ṣe é. Kò sí bí ìyẹn ṣe lè kánjú tó, ìkánjú kọ́ ní dáàzìkí, ìkánjú kọ́ ní dáàzìkí, bẹ́ẹ̀ sì ni ìfàkùnnùnù kọ́ ní sọ̀yàndé lérí ibú láyé. Ìṣẹ̀lẹ̀ kan tó ní wáàsí tó ṣẹlẹ̀ ní Rivers State kò tí ì pósù kan. Fẹ́ni tó bá wo news, gbogbo news àgbáyé ló gbé. Rivers State wa Nàìjíríà ló ti ṣẹlẹ̀, kò tí ì pósù kan, bóyá ọ̀sẹ̀ 3. Bàbá kan ọmọ Ìgbò ni, ìmọ̀ pẹja, ìmọ̀ dẹdẹ ẹja, ńlọ wá pa ẹja ìkànnù àwọn most expensive ẹja lágbàáyé. Òun ọ̀dẹ̀ mọ̀, wọ́n pẹja yẹn ní blue marlin. Ẹja yẹn, fẹ́ni tó bá ti rí bí picture rẹ̀ rí, ẹnu ẹja yẹn máa gùn só, máa ní sóńsó lẹ́nu, ìmọ̀ dàbí taba edé ṣé máa bẹ́nu edé náà ṣe máa gùn. Ẹja yẹn ẹnu rẹ̀ máa gùn gan, á dàbí ìgbà pé ó máa gùn tí ó máa tóbi gan. Ẹja ńláńlá ni, nítorí pé nínú ẹja tí wọ́n lọ fast jù lágbàáyé ńlẹ̀ja yẹn wà, pé tí wave odò tó jẹ́ báyìí pé movement odò bí ṣe ń lọ ní, ẹja yẹn lè máa sáré in opposite direction tí wave odò yẹn ò dẹ̀ ní dà láàmú, tí ìrìn rẹ̀ ó dẹ̀ fast, nítorí ẹnu rẹ̀ ṣe sómsóm tí ó fi máa la odò lọ. Àwọn olówó wa nífẹ̀ẹ́ à ń jẹja yẹn, láwọn olówó tán tóbi jù lágbàáyé ní China, ní Japan, káàkiri àgbáyé. Wọ́n ti sọ di nǹkan fáàrí pé ǹjẹ́ wọ́n ti taste ẹ blue marlin rí? Ẹja tó wọ́n ni wọ́n ló wọ́ ti $2.6 million. Ìyẹn ni pé tá a bá convert ẹ̀ sówó náírà, ó lé ní ₦1 billion, ó lé ní ₦1 billion ntẹ́jà yẹn worth. Arákùnrin kan wá pa ẹja yẹn ní Rivers State. Òun ọmọ ẹja tóun pa bó ṣe tó. Ọ pẹja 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 ni bàbá yẹn. Nígbà tó pẹja yẹn tán, lòun bá yọ àdá tì ni wọ́n bá ń gé, ni wọ́n bá ń gé. Wọ́n wá ń record ẹ̀, wọ́n wá sọ sórí Facebook. Bí fídíò yẹn ṣe went viral nìyẹn pé ah, ẹ mẹ́ja tẹ́ ń rẹ́ yìí ni àwọn ti pa, wọ́n ti jẹ́ tán sínú. Tálíkà ni wọ́n, aláìjẹ ni wọ́n, aláìlówó lọ́wọ́ ni wọ́n. Wọ́n mọ bí ẹja yẹn ṣe tó. Azìkí tó yẹ kó transform life wọn, nígbà tó lọ ní àsìkò gbígbàdúrà azìkí wọn ò tí ì tó. Owó tó yẹ kó sọ́dọ̀ lọ́la àṣeyọ jẹ́ sínú ni kò mọ̀. Gbogbo ayé wa ń ṣe yẹ̀yẹ́ pé ha, n tó lé ní $2.6 million ńlẹ́jẹ̀ lẹ́rẹ́ yìí. Wọ́n á ṣe fídíò rẹ̀, wọ́n sọ sórí Facebook. Àṣẹni tọ́lọ́run bá fẹ́ kẹ́ ní ọ̀kẹ́, kódà bá sì kí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ lé rẹ, bọ̀dá rẹ lówó lọ́wọ́, mo jogún owó lọ́wọ́ bàbá mi, kò pé kí n ò dolówó. Mi ò wá rẹ́ni rán mi lọ léèwé, mo dìde àtàpátá dìde ní mi, kò pé kí n ọ̀rọ̀ rẹ̀ pín. Ìyẹn lè soríire láyé, ó lè ṣe nǹkan rẹ̀ láyé.
Anabi Shu'aib alayhi salatu wa salam wọ́n sọ fáwọn ìjọ rẹ̀ pé tòun ti rún mi, tòun ti jọ́sìn mi, ẹ̀ rí pé mo tún lówó lọ́wọ́, mo bẹ́gbẹ́ mu ni. Tòun ti pé mi ọ̀dà àmúlùmọ́là, mi ọ̀dà arọ́ papọ̀ mọ́ ẹ̀sìn mi, ẹ̀ rí pé mo tún bẹ́gbẹ́ pé wàrọ̀zákọ̀ ní minhu rizqan hasana. Nígbà tọ́lọ̀ ń wá ṣe dodo kinní wọ̀nyí fún mi, sọ wá dáa kí n má jíṣẹ́ rẹ̀, sọ wá dáa kí n dalẹ̀ Ọlọ́run kó rán mi sí yín kí n má jíṣẹ́ ẹ̀. Ó ní wa ma uridu an ukhalifakum ila ma anhakum anhu. Ntí mo wá ní ẹ má ṣe mọ́ nínú àbòsí, mo ní ẹ yé purọ́ mọ́, mo ní ẹ yé jàǹbá ara yín mọ́, sọ wá yẹ kó jẹ́ mi ní tùlẹ̀tùmọ̀ ká má di irọ́. Ọlọ́run rán mi ń ṣẹ́ kí n wá jíṣẹ́ fún yín, mo wá ń sọ fún yín pé Ọlọ́run rán mi sí yín. Ẹ wá ń dáùtù mi, ẹ ń ṣe iyèméjì. Ok, iṣẹ́ tí ń jẹ́ fún yín, ẹ tara àṣánà kíyèsí ogun. Mo ní ẹ yé purọ́ fúnra yín mọ́, mo ní ẹ yé jalè mọ́, mo ní ẹ yé jàǹbá ara yín mọ́. Sẹ́mi náà nítumọ̀ apurọ́ mọ́ lọ́npọ̀ rán mi sí yín? Irọ́ tí mo ní ẹ mọ́ pa mọ́. Àmọ́ uridu an ukhalifakum ila ma anhakum anhu. Ntí mo ní ẹ mọ́ ṣe mọ́, tí mo sọ fún yín pé kò da, èmi náà lọ́wọ́ ayẹkẹ́ túká mọ́ díẹ̀. Gbogbo ẹ̀yin àfa tọ́ra wò tí dàfa ọmọ kéwù ni wá. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe wáàsí, tẹ́ ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run, wáàsí tá à ń ṣe, ọ̀rọ̀ Ọlọ́run tá ń bára ayé sọ, ǹjọ́ hàn lára wa náà? Anabi Shu'aibu ní sọ̀rọ̀ yìí. Ma uridu an ukhalifakum ila ma anhakum anhu. Ntí mo takò, tí mo ní ọ̀dà, kó tó wá jẹ́ mi náà lẹ́mọ̀ ká mọ́ díẹ̀. Kí gbogbo oníwàásí ó yẹrẹ o, kí gbogbo abánisọ̀rọ̀ Ọlọ́run, ìwọ náà túra rẹ yẹ̀ wò. Sọ yẹ kó jẹ́wọ́ ni wọ́n máa ká mọ́ di irọ́, àáfàá tí wọ́n ká mọ́ di ìjàmbá, àáfàá tí wọ́n ká mọ́ di tẹ̀m̀bẹ̀lẹ̀kun ọ̀tẹ̀, ọ̀tẹ̀ àdúgbò, ọ̀tẹ̀ mọ́sálásí. Ó wá involve àáfàá, àáfàá tó jẹ gbèsè tí ò fẹ́ san, àáfàá tá mọ̀ mọ̀ ebú èpè ìbanilókọjẹ́ lẹ́kọ̀ọ́ sínámáyàn, àáfàá tí ń sàṣìyàn, àáfàá tí ń ṣẹbọ sọ́lọ́run. Albiri ó lọ́rọ̀ ọbọ̀ sọ nínú àwọn àáfàá tó ti kọjá nílẹ̀ Andalus, àáfàá onítẹ̀fútù. Ó kọrin, ó fi ṣe ìṣítí fún ọmọdé nípe bó ló ṣe yẹ kó ṣayé ẹ̀. Ó wá ṣe wáàsí, ṣe wáàsí, wáàsí náà gbóná fún ọmọdé. Ó wá fẹnu ọmọdé ṣe wáàsí, ó wá lọ́mọdé ń fèsì wípé wàkúlẹ̀ àná ṣìhẹ̀ balẹ̀ à ń ta ọ̀la. Àáfàá tí ń ṣe wáàsí, bàbá tí ń ṣe wáàsí tí ẹ dẹ́rù bà gbogbo àwọn ọmọdé yìí, ń pé ká lọ́ọ́ bẹ̀rù Ọlọ́run, ń pé ká di súnà nábì mú, ń pé ká ṣàfàyè wa ṣe rere, ká fọ̀dọ̀ wa ṣe rere. Kúlẹ̀ àná ṣìhẹ̀ balẹ̀ à ń ta ọ̀la. Ìwọ náà yẹrẹ wò bínú sí kàlá ọ̀lẹ́ fẹ́ ẹlẹ́ka kọ́ dínà dọ́rta. Tó bá gbáyé rẹ yẹ̀ wò, ìbáṣepọ̀ wo àtìyàwó rẹ gbé yẹ̀ wò, sọmọlúàbí ni ọ́ lọ́dọ̀ àwọn ìyàwó rẹ? Àáfàá tí ń ṣe wáàsí, ìwọ náà wòra rẹ. Tó bá wòra rẹ, ó rí pé ó nídìí wáàsí tó ń ṣe fún wa yìí jà wá gan lọ. Tukọ̀ tí ó ní alátẹ̀fúrí tìlà ọmọ. Ó wá ṣe wáàsí, ó búwa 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 ń pàdà, àwa ti gbà yí pàdà. Àmọ́ wá bí tẹ̀fúrí ti dá haraka kọ́ di kọ́tàn ta. Àìdá nípìnlẹ̀ ìgbésí ayé tiẹ̀ náà, àárín rẹ̀ àìdá ni, ibi tó tún bá dé àìdá ni, èyí tó tún ṣe lọ́wọ́ yìí náà àìdá ni. Wọn náà ṣe yẹrẹ ẹ wò. Wàfi sìgárì túkáwé fún ní limanaya. Ọ wá ṣe wáàsí, ṣe wáàsí, wáàsí rẹ lé. Túkáwé fún ní limanaya, kékeré làwà àti ìdàgbà tó ọ̀ndẹ́rù kúbà wá. Wà má tẹ̀ dìrẹ́ bẹ́ẹ̀ ha lè ká ha èso ṣe ta. Ìwọ ti dàgbà, àgbàtọ̀ ọ̀dà náà sọmọ tí ó kàn yín rẹ̀ ń bi tọ́ bọ́rọ̀ rẹ̀ dé, chẹ́ẹ̀kì ara rẹ̀ yẹ o. Wàkùntà máa ṣe bá a dá ṣẹ̀bi la níjọ́ tó ń bẹ ń kékeré, níjọ́ tí wọn náà ń bẹ ń lé kéwú tó ń kéwú lọ́wọ́, níjọ́ tó tí ì dàfà aláwo, níjọ́ tó tí ì dàfà olóòṣà, níjọ́ tó tí ì dàfà tó tójú báyé. Kúńtà máa ṣe bá a dá ṣẹ̀bi la. Adọ́ nínú tàn wípé ìrìn àjò rẹ̀ dá lọ́wọ́ bẹ̀rẹ̀, ìrìn àjò bẹ̀rù Ọlọ́run ló fi bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀. Ọ̀kéwú nítorí pé mo fẹ́ sin lọ́run ní kí ló padà sọ ọ́ di bó ṣe dà yìí. Fama laka ba'da ṣe ibi kákọ́ dínà kásítà. Kí ló dé tó lòdì sí òfin Ọlọ́run? Kí ló dé tí wáàsí rẹ yàtọ̀ sí reality ìgbésí ayé rẹ lẹ́yìn tó dàfà àgbà tán tí gbogbo ayé mọ̀ ọ́ tán, lọ́wọ́ á ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ayé yìí ò ṣeé ṣe láì darapọ̀ mẹ́jẹ́ ẹgbẹ́ àjẹ́? Wàhánà àwa tó ń ṣe wáàsí fún àfáà lámọ̀ akúndùbà hàrá lè kàtọ́ ya agbé àṣìṣe wáyẹ̀ wò, a rí i pé kódà kò tó tiẹ̀.
Kàmákọ̀dé kúrìtà ó àtà àgẹ́rìkìtà, ó tójúbọ àṣìṣe, ó tọrùn bá ṣiṣẹ́, ó tara bá ṣiṣẹ́, títí odò àṣìṣe ó fi gbé ọ lọ pátápátá, ó tẹ̀rì síbẹ̀. Wàlámù aṣarabu humayya ni ummadafurin. Àwa tẹ́ ń ṣe wáàsí fún, tí wáàsí yín máa ń le kankankan, àfẹnu kan tírí. Wa anta sharibu taha hatta sakarta. Wa anta sharibu taha hatta sakarta. Wa anta sharibu taha hatta sakarta. Ìwọ ti mutí mutí mutí, ó mú nínú ilé fá débi tó ti fi ń pa ọ́ lágbo mọ́lúdì. Ṣéwù wá ṣubú lulẹ̀, wọ́n ní kí ló ṣe ṣéwù? Wọ́n ní ṣéwù ti ní fànáwù ni. À ń ta ṣeríbù tàhá, ó mutí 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 fá hatta sakarta, títí tó ti fi pa ọ́. Wàlám anṣá bí asúrí fi hìnà fún afá tí ń ṣe wáàsí fún wa. Lámú ànṣá wa tó ń ṣe wáàsí fún, lámú ànṣá bí asúrí fi hìnà fún. Ayé táwa ń lò lọ́wọ́ lẹ́ni àwọ̀ ọ̀dọ́, ayé tó ti dojúrú ni, ayé Facebook ni, ayé WhatsApp ni, ayé YouTube ni, ayé Instagram ni, ayé Telegram ni, ayé oríṣiríṣi. Ẹni tó bá fẹ́ sin lọ́hùn láyé táwa wà lẹ́ni yọ́ ọmọ lé fún jasco tí wọ́n líìfù lọ, kò sí wọ́kùwọ́ tó nǹkan níjọ́ tí wọ́n ń sọ̀dọ̀. Wàlámù ànṣà bí asírí ń fi iná fún. Àǹfààní rere tó kù láyé lẹ́ni ó ti kéré níjọ́ tí wọ́n ń jọ̀dọ̀, àǹfààní pọ̀ nínú ayé ńgbà náà. Wà á ń tà náà ṣáàtà fi wà máa ń tà fún ata. Àmọ́ ó ṣàyé nígbà náà tòun ti bẹ́ẹ̀, ó ráǹfààní ìgbà yẹn jẹ. Àwa lọ wá ṣe wáàsí kankan kan fún. Ó ní wàlám àhàlùbíwádìí ń fi dhulmun. Gbogbo agbo tí wọ́n ti ń ṣàbòsí, agbo tí wọ́n ti ń bà tèèyàn jẹ́, àwọn ọ̀bá wọn lọ́wọ́ sí rí. Wà ń ta halal tàfi wà ń ta hakita. Wà ń ta halal tàfi wà ń ta hakita. Ìwọ dán gbogbo ẹ̀ wò rí, àbòsí wo lọ dánwò rí, ìbàjẹ́ wo lọ dánwò rí, ọfà ọ̀dọ̀ Ọlọ́run ọba ya ní gbogbo ibi tó dé rí. Laqad sahabuta alaman kibara, ọba àwọn ẹni ńláńlá ṣe nínú ayé. Ẹ ọmọ pìtàn fún wa pé ah, Sheikh Kamal níjọ́ tí wọ́n ń bẹ láyé, ó déwájú wọn báyìí. Bẹ́ẹ̀ ni àwọn òráǹfààní àti déwájú wọn. Sheikh Adam ọba wọn ṣe ọgbọ́n àṣì wọn ò kéwú lọ́dọ̀ wọn. Bàbá wa Alámúnigun àtàwọn bàbá wa ní Àgbàjì, bàbá wa bá kíníwò, àwọn àgbààgbà bẹ́ẹ̀. Aláàmọ́nkìbára, àwọn ẹni rere ọba wọn ṣe, ọmọ wọn wọn mọ̀ ọ́, ọba wọn lò gbà. Wàlámù àròká kìtàdé tàbí máa ń sọ híbútà. Wàlámù àròká kìtàdé tàbí máa ń sọ híbútà. Ìwà wọn ò sí lára rẹ̀, ìṣesí wọn ò sí lára rẹ̀, agbé sùúrù wọn yẹ̀wò lára rẹ̀ àbá ń bẹ̀, agbé ìmọ̀ wọn, ìbẹ̀rù Ọlọ́run wọn yẹ̀wò lára rẹ̀ àbá ń bẹ̀. Ọwọ́ amójútó wá sí kankan kan fún wa wà náà dá kálkítàbù. Tíra Ọlọ́run ọba ti pè ọ́ pè ọ́ pè ọ́, Kùránì ń ké sí ọ lójoojúmọ́. Fàlà ń tùjìbù, ọ̀dọ́ Ọlọ́run ọba lóhùn. Wà náà bá a kálímà ṣí bùfàmà ń tàbàtà. Ewu èrí tí ń yọ lérí rẹ náà, àgbáńdé ewu èrí rẹ náà ń kìlọ̀ fún ẹ pé ikú ti ń súnmọ́, tóun ti bẹ́ẹ̀ ọ jáwọ́. Wáyé kíbíhù bẹ́ẹ̀ fatafi ìlú tàṣọ bí. Ọ̀dọ́ tèmi jẹ́ yìí, tí n bá tún ṣe bí ọmọdé, ayé ó bù mí pèsè bọ́dọ̀ ni ó ti nílá káyọ̀, ó ti máa tú ọ̀kìlẹ̀ tó ń ṣe bí ọmọdé. Wà á kọ́ bá omi náà ó ṣe kọ̀ọ̀kọ́ de tàfàtà yìí tó wá burú jù ní kárárúgbó bíi tiẹ̀, àfáàgbà bíi tiẹ̀, ẹ̀ kọ́ di tàfàtà tí wọ́n á ń ṣe bí ọmọdé. Wà náà fúnṣà kàdó mà àfọ oníwàásí náfúsà kàdó mà, ara rẹ̀ ni ó bú. Rántara rẹ̀ yé rántẹni ẹlẹ́ni mọ́. Aṣọ rẹ̀ ti ya, hoho rẹ̀ là ń rí, ọwá lọ fẹ́ dáṣọ fara ayé. Nàfúsàkà dhumma, ara rẹ̀ ni ó bù. Látẹ̀dí mú sí wà á yé bu àwọn èèyàn mọ́, àwọn èèyàn ọ̀dà, àwọn èèyàn ń bẹ̀ sí Ọlọ́run ọba jẹ́, ara rẹ̀ ń kọ́. Tó ti rárí dájú pálí jẹ́nà lọ ń lọ, túnra rẹ̀ ṣe. Ìwọ náà tiẹ̀ fijọ́ kanran lé àléébù rẹ̀ lè àìbí ń fàhíyà ajídàrú máa ń dà mọ̀mùtàtọ̀ bá gbéra rẹ̀ yẹ̀ wò ó rí pàwọ́ tó ń ṣe wáàsí fún sàn jù wọ́ gan lọ. Wà á ń ta àhàkúbí tẹ̀fù ní ìdí mi ní tábà níta ń tọ́ sí wáàsí jù. Ìwọ àáfàá tó ń ṣe wáàsí fún mi tó ti tara bẹ́ bọ́ ẹ tó halali kéré nínú tó ń jẹ haramu ni owó èpè.
Ńlọjẹ sanra àfa alásàsí, àfa olófófó, àfa atúniláṣírí, àfa abanilókọjẹ́. Wà nafsaka thumma la tadhimum siwa li'aibin fàyà ajidaru man dhamamta anta ahaqqu bitafni dimini wàlà òkun Tàlàbí balama natọ́kítà. Tọ́ba ẹ̀ pọ̀ ọdún náà ni ó yẹ kí wọ́n fi wáàsí lọ, kò ní àwọn ẹni rere ni wọ́n máa ṣe wáàsí o. Ẹ gbọ́, láì fi tèmi gan kọjá àwọn tí wọ́n fẹ́ ṣe wáàsí fún. Wàlá ọba káàtì dì máa iná kàkà ọ̀fàn, tọ́ ọ bá bẹ̀rẹ̀ sí ni máa sun ẹkún, sun ẹkún, sun ẹkún débi tó ń padà ń sun ẹ̀jẹ̀ látara àbẹ̀rù lìdẹ́ńbíkà pé ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ lámú àkúlà kakọ́ di àmì ń ta, mi ò ní rẹ̀ ẹlẹ́kún, mi ò sì ní fi ọlọ́kàn balẹ̀ yìí pé ẹkún tó sun yìí náà ti tó, Ọlọ́run ọ̀kẹ́ ọ, torí ibi tó ti ṣe lọ́wọ́n ọba dé ha ọmọ iye ọmọ tó ti sá sí wà máa ń lákàbíl amani. Kí ló fi ọlọ́kàn balẹ̀ gan? Kí ló fi ọlọ́kàn balẹ̀ gan? Tọ́ ẹ sí pé tọ́ ọ bá ṣàṣìṣe, tọ́ ọ bá ṣàṣìsọ, yọ wà ní ọ lára láti túnra rẹ ṣe. Máa ń la kabila amani, àwọn tí ó kéwú tí wọ́n bá ṣe lọ́hùn, ẹ̀rù á máa bà wọ́n. Ìwọ àfáà, tọ́ ọ bá ṣe lọ́hùn, ọkàn rẹ ó tún wá lé. Kí ló fi ọlọ́kàn balẹ̀? Wà á ń ta abudun, àbó ti gbàgbé pẹ́rú ni ọ́ ni. Umirta fama atamarta wala atata, Ọlọ́run pa ọ́ láṣẹ wípé ṣe báyìí, ànábì pa ọ́ láṣẹ wípé ṣe báyìí, ò gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu, ò gbọ́rọ̀ sànàbì lẹ́nu, ẹ̀mí rẹ̀ sì balẹ̀. Fakulta mina dhunubi wala satakasha lijahalika antakhifa idha wuzinta. Fakulta mina zunubi, ọ̀sẹ̀ lọ́n ṣẹlọ́n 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 ní kọ̀kọ̀. Fakulta mina zunubi, ẹ̀ṣẹ̀ wá daṣọ tó wúwo sí Ọlọ́run, ọwọ́ wúwo látara ẹ̀ṣẹ̀. Wala satakasha, ẹ̀mí rẹ̀ ò tiẹ̀ wá páyà mọ́, ẹ̀mí rẹ̀ balẹ̀, ọkàn rẹ̀ ọmọ gbọ̀n. Lijahalika àǹtẹ̀ẹ̀kẹ́ fa ìdá àwòzìntà, ẹ̀rù ọmọ bá ọ pé tó bá dijú alkiyama, tí wọ́n bá gbé ọ sérí òṣùwọ̀n pé wọ́n fẹ́ wọn ṣẹ́ bí rẹ wò, wọ́n fẹ́ wọn ṣẹ́ rí rẹ wò, tí gbogbo èèyàn ti mọ̀ ọ́ láàfáà láyé, tí wọ́n ti ṣe bí àlìjẹ́nà tààrà làwọn eléyìí ọmọ lọ, tí wọ́n á gbé ọ sórí òṣùwọ̀n àti iṣẹ́ rẹ̀, wọ́n wá rí i pé iṣẹ́ rere rẹ fúyẹ́, àìdá rẹ ló pọ̀ gèlètè, ẹ̀rù ọ̀bá ọ ni. Wàtúṣfíkù lilmusiri ala ilmaasi, ìwọ́n la rí ń dikọ́ mọ́ káànú gbogbo àwọn tán bá ń ṣe lọ́hún wípé àánú àwọn èèyàn ní ṣe mí, mo fi ń ṣe dáwà, mo fẹ́ kó àwọn èèyàn lọ́wọ́, mo fẹ́ kó àwọn èèyàn yọ lọ́wọ́ ẹbọ, mo fẹ́ kó àwọn èèyàn yọ lọ́wọ́ àwọn jìbìtì. Èèwọ̀ ẹ thakulta mina dhunubi, àmọ́ wọ gangan fúnra rẹ ti wúwo níbi ẹ̀ṣẹ̀. Wa tushfiqu lil musirri ala al ma'asi, ọ̀ ń kànú àwọn tán ń ṣe lọ́hún. Wa tarhamu wa nafsaka ma rahimuta, ìwọ náà ṣàánú ara rẹ, ìwọ náà bójú àánú wora rẹ, ṣera rẹ lóore. Wáàsí tó ń ṣe fáwọn èèyàn yìí, ìwọ ló wúlò fún ju àwọn èèyàn tó ń ṣe wáàsí fún lọ. Ìwọ náà kọ́kọ́ tẹ̀lé àbọ̀ láàánú ara tiẹ̀ ni. Rajata leka hakara wa khaba ta'ashwa la amúrúkà la wa sọ̀lìtà la ma rajata. Rajata leka hakara, ó ti rí ìmọ́lẹ̀ ọ̀nà, ó kéwú kéwú yìí ọ, ó ti mọ ibi tó yẹ kíyàn gbà tí ó fi rí ìyọ́nú Ọlọ́run yìí tó fi wá mẹ́rí lọ́nà náà. Rọjá tálíkà kára lọ́ba mẹ́rí, lọ́ba sẹ́rí padà, ó mú rìvásì lógìgì. Wákàbà tàṣùwà, ọwá ń tẹsẹ̀ bọ̀sẹ̀ nínú ayé. Làmúrúkà, mo fi sẹ̀mí rẹ̀ búra, láwọ̀ àṣà tálámà rajà tàkálò mọ́lọ́n tòótọ́ ni. Wùsùlù tó ọmọ kílẹ̀mù páwa ti ní wùsùlù, àwa ti dẹni Ọlọ́run, ká ló dẹni Ọlọ́run tòótọ́ ni, ìgbésí ayé rẹ̀ ò bá ti rí bó ti rí. Wàláwọ̀ àfẹ́yìntà rabbaka duna dhanbin wanukishita lihisaba idhan halakita. Wàláwọ̀ àfẹ́yìntà rabbaka, tó bá ṣe bẹ́ẹ̀ lọ́ bọ́ lọ́hún, duna dhanbin, kódà láì tiẹ̀ lẹ́ṣẹ̀, míyàn bá déwájú Ọlọ́run gan tí ó bẹ́ṣẹ̀ wá, wanukishita lihisaba, tọ́lọ́run wá ni mo fẹ́ ṣe ṣirò tó le fún ọ tó ń ta ìlẹ́ṣẹ̀ lọ́rùn, idhan halakita, èèyàn parẹ́ ká tó wá pẹ́ ni tó lẹ́ṣẹ̀ lọ́rùn. Wàlámù yadhlimuka fi amalin wàlákin, Ọlọ́run èyí sì ṣọba alábòsí, ṣùgbọ́n o asírun àǹtẹ̀kùn mọ́bímọ hamalita, ó lè fún ọ níwájú Ọlọ́run. Gbogbo ọ̀rọ̀ tó ti sọ ní wáàsí, gbogbo ohun tó ti kọ ní tírà, èyí tó ti lò ń bẹ̀ dà, mélòó ló ti lò ń bẹ̀? Asírun á lè fún ọ àǹtẹ̀kùn mọ́bímọ hamalita, ẹ̀ṣẹ̀ tó gbé sọ́rùn yìí láti lè withstand ẹ̀ níwájú Ọlọ́run yóò lè. Wàlá kọ́díjì tàyà ọmọláhàṣírí fardan wà bó sọ́rọ̀tà lmánà ziláfẹ́ ìṣàtà, tó bá dijọ́ alkiyama.
Tọ́lọ́run bá gbé ọ dìde tó wá dá wa, gbogbo jàmọ́ rẹ bọ́n ti pọ̀ tó láyé, wọn ò sí lẹ́yìn rẹ mọ́. Wàlá kọ́díjì tàyà ọmọ àlàáṣírí fardan, èmi mo lérò lẹ́yìn jù, èmi nílé kéwù mi kún jù, ọ́ dá wa ní tó bá dijọ́ kìámọ́, ọmọ kéwù kan ò ní tẹ̀lé ọ. Wàlá kọ́díjì tàyà ọmọ àlàáṣírí fardan, tó bá wá bá Ọlọ́run níjọ́ ìṣirò, fardan níwọ nìkan tí ò ní sí sọ̀pọ́tà, tí ò ní sọmọ kéwù, tí ò ní sí jàmọ́. Wà abusartal manazila fihi shatta, tó wá rí àwọn àyè tí yẹn máa dé sí níwájú Ọlọ́run tí ó jọra wọn, iná ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àlìjánnà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Láàdọ́m tánàdámà fi làfàànà àlámà fi hayatika qad adata, àlámà fi hayatika qad adata. Ó padà kábàámọ̀ tó bá déwájú Ọlọ́run lérí ntọ́ ọ̀rá láre nínú ìgbésí ayé rẹ̀, ìntọ́ ẹ̀ kó fi sin lọ́run tó fi rán ọ̀rọ̀ ọlọ́rọ̀, ntọ́ ẹ̀ kó fi sin lọ́run tó yẹ sí pé òfófó, jàǹbá, tẹ̀m̀bẹ̀lẹ̀kun ló fi fàyè rẹ̀ ṣe. Ó padà kábàámọ̀ rẹ̀ tó bá déwájú Ọlọ́run. Tẹ̀fírú minal hajiri, tá a bá wà láyé a máa sá fóòrùn ní pé òòrùn mú, òòrùn ti fẹ́ débi mọ́ wá yẹ ẹjẹ́ ń sún kúrò ńbẹ̀. Tẹ̀fírú minal hajiri, a máa sá fóòrùn tó bá gbóná wà tẹ́tẹ̀ ké a nílé jáde, a máa avoid ẹ̀. Fahala min jahannama qad fararta, fahala min jahannama qad fararta. Kò bá dáa bó ṣe ń sá fún ayé tó ọmọ gbọ̀nbrẹ́là káàkiri, kò bá dáa kó sá fún iná jahannama, ó gbóná jó òun ayé lọ. Èyí ó ṣe máa sá fún ayé kó wá expose ara rẹ̀ sí jahannama. Ìwà jahannama ló ń wù. Wàlásítà tó tíkù aháwà náà àdàbà èyí tó kéré jù nínú náà lọ́hùn, agbára rẹ̀ ọ̀káyà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wàlákùn tálá àdìdàbí àlàzòbùtà, kọ́dà bó sọ́ra rẹ̀ dínrín tó kúrò léèyàn, tó sọ́ra rẹ̀ dínrín, tá bá sọ sínú yìí tó kéré jù nínú náà lọ́hùn, ó sì yọ pátápátá. Ká tó wá pé ènìyàn abara fẹ́lẹ́fẹ́lẹ́ ni ọ́, bó ló ṣe fẹ́ sọ̀rọ̀ ara rẹ̀ síjọ́ kìyàmà. Wàlá tunkir fa innala murajidon wàlá sàkàmà hasibuta wàlá dọ̀nàntà, wàlá sàkàmà hasibuta wàlá dọ̀nàntà. Wàlá tunkir dodo ń tà ń sọ fún ọ ní wáàsí tọ́sẹ̀ lérí èmi tí ń sọ lákọ̀ọ́kọ́, tí wọ́n tó ń gbọ́ mi yìí náà tó bá wọn náà wí, látúnkiri mọ́kọ́ tí ikún sí i. Fa innal amraji dùn, ọ̀rọ̀ yìí lè kọjá bó ṣe rò tó bá dijọ́ kìyàmá. Fa innal amraji dùn, ọ̀rọ̀ tó lágbára lọ̀rọ̀ tá à ń sọ yìí. Walaysa kama hasibuta wala adhonanta, walaysa kama hasibuta wala adhonanta. Ọ̀rọ̀ ọjọ́ alkiyama kódà bó ṣe rò, kìí ṣe jókì ló fẹ́ ṣẹlẹ̀ níjọ́ alkiyama o, kìí ṣàwàdà ní tí ó ṣẹlẹ̀ níjọ́ alkiyama o. Nípa ìjọba àdìjọ́ alkiyama, Ọlọ́run wa ní ẹ̀yìn aráàlú kan dáa wà ní ee gbogbo ó máa ṣe bí àwàdà bí dírámà, kìí ṣe bó ṣe rò níjọ́ alkiyama rí. Látara bẹ́ẹ̀, àfa àlùbírí ọ̀rọ̀ rẹ̀ tẹ̀síwájú tó fi gba ọmọ kéwù rẹ̀ níyànjú, tọmọ kéwù rẹ̀ fi bóun náà sọ̀rọ̀. Aní amúdíẹ̀ ń bẹ̀ ká fi rán ara wa létí Ọlọ́run. Anabi Shu'aibu alayhi salatu wa salam ó ní wàlá uridu an ukhalifakum wa ma uridu an ukhalifakum ila ma anhaakum anhu. Ní tí mo ní ẹ má ṣe mọ́, àbòsí tí mo ní ẹ má ṣe mọ́, kò tún yẹ kó jẹ́ mi ní ìtú kọ́kọ́ mọ́ lẹ́tùmọ̀ àkámọ́dé àṣìṣe. Èmi tí mo ní ẹ má ṣàbòsí mọ́, ìmọ̀ àkúrọ́ mọ́ lọ́n kọ́ lọ́run rán mi sí yín, tí ó sì rán mi sí yín, mo sì ní ẹ má ṣàbòsí mọ́. Ajásí pé mi náà ti ṣàbòsí, ajásí pé mi náà ti purọ́ mọ́ lọ́hún. Anabi Shuaibu wa ń sọ fún wọn pé in uridu illa al-islaha mastata'tu. Mission mi gángan, objective mi, torí tí message mi bá fẹ́ dàrú mọ́ yín lójú, kẹ́ ẹ lè máa tọ́lọ́ ti torí ẹ̀ gbé mi dìde. In uridu illa al-islaha mastata'tu, mo fẹ́ tún ayé ṣe ni. Bí nǹkan ṣe rí yìí ọ̀dà àti kálukú ń jàǹbá ara wọn, bí nǹkan ṣe rí yìí ọ̀dà àti kálukú ń ṣẹbọ sọ́lọ́ ń tẹ̀ ń sin igi. In uridu illa al-islaha mastata'tu, islahu mo fẹ́ ṣe, mo fẹ́ tún ayé ṣe, mo fẹ́ reform. Iṣẹ́ reformation lọ́lọ́run máa ń rán gbogbo àwọn ànábì Ọlọ́run pé ẹ lọ tún ayé ṣe, ẹ lọ reform. Ẹ muslihu haraka islahiya ni gbogbo àwọn ànábì Ọlọ́run máa gbé wá. Ìwọ̀n bẹ́ẹ̀ nu wọn tí ó ṣe é láṣeyọrí, ń bẹ́ẹ̀ nu wọn tọ́lọ̀ wọn sọ pé no, ìgbìyànjú rẹ nìkan la fẹ́ fi kọ́ ládàá fún ọ, iṣẹ́ yìí ò ní yọrí. Ọba tí ọba tọ́ran iṣẹ́ tì mọ́ pé kò ní yọrí, ọba tọ́ran iṣẹ́ tì mọ́ pé iṣẹ́ tá a gbé fún kò ní yọ, wọ́n pa á. Ń bẹ́ẹ̀ nu ànábì Ọlọ́run tí wọ́n pa.
Wọ́n pa kò ní rí iṣẹ́ yọrí, àmọ́ ìgbìyànjú rẹ̀ nìkan la fẹ́ lò, àti pé sọ́sà tiẹ̀ jíṣẹ́ fáwọn èèyàn wọ̀nyí ká lè rí àfijẹ́ àwọn èèyàn yìí tó bá dijọ́ kìyàmọ̀, kí wọ́n má sọ pé Ọlọ́run ọ̀ràn ànábì kankan sí wa ni ọkàn fẹ́ máa jẹ wá ń yà, ẹnìkan kan ò jíṣẹ́ rẹ̀ fún wa. Àwa wa nù àwọn ànábì Ọlọ́run tó jíṣẹ́ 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 débi tí wọ́n fi pa á. Nísìnyí bẹ́ẹ̀ nù àwọn ànábì Ọlọ́run wọn pa àwọn ìjọ rẹ̀ ọ̀gbọ́ sí lẹ́nu bíi Húdù, bí ànábì Sọ́ọ́líhù, débi tí Ọlọ́run fi padà pa àwọn ìjọ rẹ̀ rẹ́. Transformation yẹn ò padà wáyé, àmọ́ wọ́n gbìyànjú agbára wọn. Lọ́lọ́run fi select nínú àwọn ànábì Ọlọ́run márùn-ún tó pè wọ́n ní àwọn àgbààgbà, àwọn ulul azmi. Àwọn ní transformation wa, àwọn ní iṣẹ́ islahu wọn wà so successful, tọ́lọ́run fún wọn láṣeyọrí tó lágbára jù ní gbogbo àwọn ànábì Ọlọ́run. Ànábì Nuh, Ọlọ́run pàjọ tiẹ̀ náà rẹ̀, àmúpadà tún reformation míì ṣe lẹ́yìn tó bọ́ọ̀lẹ̀. Ẹ má gbàgbé pa ti pìtàn rẹ̀ sẹ́yìn ní pé lẹ́yìn tọ́lọ́run kó yọ tó bọ́ọ̀lẹ̀ ní ibi ọkọ̀ ojú omi wasta wá tí wọ́n rẹ̀ jùdí yìí, ta ní ọkọ̀ ojú omi náà lọ sẹ́tù sórí àpáta kan. Ọlọ́run wa ní kọlu ya Nuhu bitbi salami, ya Nuhu bitbi salami minna wa barakatin alayka wa ala umamin mimman ma'ak. Ọlọ́run wa ṣàdúrà pé Nuhu ó yẹ bọ́ọ̀lẹ̀, ẹ máa da lálùbáríkà, ẹ máa rẹ̀ kẹ́ ẹ máa sẹ̀sì. Wọ́n wá túnlé ayé tuntun ọ̀tun míì, ilé ayé tó lóore ju ti tẹ́lẹ̀, wọ́n tún bẹ̀rẹ̀. Ó reform. Bẹ́ẹ̀ la Nabi Ibrahim aleyhi salatu wa salam, òun náà reform ayé. Ṣebí látara rẹ̀ òun ló jíṣẹ́ ẹbọ fún wọn nílẹ̀ àwọn Kaldani yìí. Àtara rẹ̀ ní Lúùtù náà ti lọ jíṣẹ́ fáwọn tó ń ṣe homosexual. Àtara Ibrahim ní Ishaku ti jáde, ní Ismailu ti ń jíṣẹ́ ní Mẹ́kà. Anabi Ibrahim náà reform ayé, torí lára rẹ̀ làwọn ọmọ Israẹli ti jáde. Anabi Musa aleyhi salatu wa salam, òun náà reform ayé, ẹ̀sìn rẹ̀ ọ̀parẹ́ dè ní bó fẹ́ bóyá pé wọ́n ti dẹ̀sìn náà lójúrú. Anabi Isa aleyhi salatu wa salam, Jésù, òun náà reform ayé, follower rẹ̀ pọ̀ láyé, bó fẹ́ bóyá pé wọ́n dẹ̀sìn tiẹ̀ náà rú ní ojú díẹ̀. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ẹnì karùn-ún, òun náà nínú àwọn anabi gbòógì, àwọn márààrún yẹn ni wọ́n jẹ́ aṣáájú ní gbogbo àwọn anabi. Òun náà reform ayé, òun náà ṣàtúnṣe message tiẹ̀ náà parẹ́ dè ní eléni, gbogbo ayé message rẹ̀ dé. Anabi Shuaibu wọn sọ pé in uridu illa islaha mastata'tu, target tèmi náà, target mi ní pé kémi náà rí islahu yìí ṣe, kí n rí bí reform yín kẹ́ ẹ fẹ́ bọ́lẹ̀, kí n rí bí reform yín nípa níná, títà, rírà tẹ̀ ń ṣàbòsí fúnra yín kẹ́ ẹ pàátì. Target gbogbo àwọn anabi Ọlọ́run ọba nìyẹn. Láti ìgbà tá anabi Muhammad sallallahu alayhi wa sallam náà ti kú, haraka islahiyya ọ̀gbẹ́yìn nínú umma Islamiyya, ní pé bí nǹkan ṣe ń lọ yìí kò dáa, ẹ má jẹ́ àwòrán, bí nǹkan ṣe ń lọ yìí ọ̀dà, ẹ jẹ́ á gbìyànjú kí la tún lè ṣe tí nǹkan ó fi better bó ṣe wà yìí. Ńlọbí tasawuf. Nígbà tí ẹ ṣe mọ̀ pé anabi sallallahu alayhi wa sallam sọ kó tó fayé lẹ̀ yìí pé kò bà mí lẹ́rù sáwọn ọ̀tọ̀ kápá yín àbí wọn ní kápá yín, kí làwọn ọ̀tá yín ó fojú yín rí lẹ́yìn tí n bá lọ tán. Ẹ̀rù ó bà mí lérí eléyẹn, ẹ̀mí mi balẹ̀ lórí eléyẹn. N tí ń bà mí lẹ́rù fún yín ni pé tọ́lọ́run bá padà gbáyé lé yín lọ́wọ́ tán, tẹ́ ẹ rí pẹpẹ ọrọ̀ ayé tí Islam spread dáwọn ìlú tó lówó lọ́wọ́, táwọn ọrọ̀ ajé ibẹ̀ dọ́wọ́ ẹ̀yin mùsùlùmí, á tẹ́ ẹ bá padà ráyé tán, ṣé fìtínà ò ní kọlù yín? Ń bà mí lẹ́rù. Torí pé àìríjẹ, àìrímu àti hardship ni wọ́n fi found Islam níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹni tí ó bá gbọ́ lọ́wọ́n bá gbọ́ kí Islam ó tẹ́ lọ́rùn, kò ní lè bá wọn dàyà kọ ìyá náà. Wọ́n lọ sójú ogun Tabuk, inú oòrùn tó gbóná, inú àìríjẹ, inú ebi ni wọ́n ti lọ jagun Tabuk. Gazwatul Ahzab, nígbà tá Anabi sallallahu alaihi wasallam àtàwọn sahaba ó máa gbẹ́ kòtò tán fẹ́ jagun, wọ́n fẹ́ jagun, ebi dẹ̀ ń pa wọ́n, ebi ń pa wọ́n, wọn ní strength, wọ́n fẹ́ jagun. Ebi pa àwọn mùsùlùmí débi wípé wọ́n wá bá Anabi, wọ́n dẹ̀ ń sunkún, àwọn àgbàlagbà ń sunkún pé bí yìí pọ̀. Nígbà tán á sunkún ebi bá Anabi sallallahu alaihi wasallam, lòun náà wá ṣí aṣọ níbi ikùn rẹ̀ báyìí ike èmi tẹ́ wá bá tí mo jọ́gà yín náà, ẹ wò ó, ẹ wo kùn mi. Àṣà Anabi sallallahu alaihi wasallam náà ti de òkúta mọ́nú kùn láti kòró ń jẹjẹ, ikùn rẹ̀ ti wá pa pátápátá láti fi lè kó ìfun rẹ̀ sókè, ó wá de òkúta mọ́ bí ikùn. Ebi ni wọ́n fi gbìyànjú. Ojú ogun azabu wọn ni wọ́n wà tí sàábì kan ti wá bá Ànábì, ó yọ wá bá ẹ, ó ní ìyàwó mi ti ṣe ń jẹ, oúnjẹ tó sì ṣe yẹn yóò tó èèyàn mẹ́ta jẹ, pé ká Ànábì ó ká lọ. Ó wá invite Ànábì kẹ́lẹ́kẹ́lẹ́. Ṣẹ́ ẹ mọ̀ olórí tí ọba jẹ́sẹ́ tó tí tọ́ba wà selfish, ẹnu kọ́kàn ní mò ń bọ̀ wá, yọkàn dágbére fáwọn èèyàn pé mò ń bọ̀ wá, mo fẹ́ sáré ṣe gá, mò ń bọ̀ wá, yóò sì yọsẹ̀ yọ lọ jẹun.
Ó invite anabi, anabi wa ké sí gbogbo àwọn sàábé ńkọ́ yẹ mọ́ bọ̀ wá o, oúnjẹ ti délẹ̀ o. Tọ́wọ́n wọn ká kò lè tó oúnjẹ yẹn mẹ́ta ni, oúnjẹ yẹn mẹ́ta ni. Wọ́n sì débẹ̀, Ọlọ́run sì ní kí kàrámọ̀ ṣẹlẹ̀ sí anabi sallallahu alayhi wa sallam. Wọ́n jẹun náà, ó kárí gbogbo wọn, ó tún ṣẹ́kù. Kí la fẹ́ lò ní pé ebi àtìyà ni wọ́n fi ṣiṣẹ́ náà níjọ́ náà. Nígbà tó wáyá tà nẹ́bí fàyè lẹ̀ tán, ó dọ́là, ó dọ́là, ó dọ̀rọ̀, ó dìgbádùn. Nígbà tó dìgbádùn tán, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní dàálẹ̀, wọ́n ń jà sóyè, wọ́n ń jà sípò. Èmi ó joyè, ìwọ ó joyè, èmi mo fẹ́ kó kúrò ńbẹ̀ fún mi. Wọ́n ń poison ara wọn, wọ́n assassinate ara wọn. Ìyẹn làwọn àfáà kan wá rí ńgbà náà. Gbogbo àwọn àfáà tán live ńgbà náà, kò fẹ́ sí ìtí ọ̀kọ́ tíra lérí zudu, ẹ̀jẹ̀ aráyé sá, nítorí wọ́n ti rí i pé solution tó lè tún dodo tí ń ṣẹlẹ̀ yìí ṣe ni pé aráyé, àwọn mùsùlùmí ti gbáyé lọ́kàn jù, ẹ̀jẹ̀ á jẹ́ kí ayé ó fúyẹ́ lọ́kàn wọn. Táyé bá fúyẹ́ lọ́kàn wọn, wọ́n rọ Ọlọ́run bá dọ̀rẹ́. Kálukú wọn kọ tíra nípa zudu. Abdullahi ibn Mubarak kọ tíra zudu, Imam Ahmadu kọ tíra zudu, Wakin ibn Haraji kọ tíra zudu, tatuni Hanadu ibn Sariyi kọ tíra zudu. Àwọn àfa tó bá já àfa àgbà gbọ́dọ̀ kọ, tó bá kọ tíra, kọ tíra tí ò tí kọ zudu, ọ̀rọ̀ nípa àráyé sá, kò tí kọ tíra pé. Abubakar ibn Abi Shayba náà kọ zudu. Wọ́n wá ń kọ zudu bẹ́ẹ̀ ńlá wọn Junaid, al-Imam Junaid rahimahullah, àwọn Harisul Muhasabi, àwọn Sariyu Sikiti àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn jàǹkànjàǹkàn tí tasawufu bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wọn, àwọn Fudailu ibn Iyad àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, làwọn wá sọ ìráyé sáyẹn di ìlànà kan láti fi reform Islam, wípé yòròyòrò ayé ní ń da àwọn èèyàn láàmú, ẹ já invite àwọn èèyàn síbi kan mú ayé mọ níwọ̀n. Tí wọ́n bá ti mú ayé ní fúfúyẹ́, gbogbo solution tí ẹ gbogbo problem tá a rí yìí tá a ní yìí yóò ní solution. Wọ́n wá bẹ̀rẹ̀ haraka islah. Àmọ́ kò sí ìlànà táwọn èèyàn lálẹ́ láyé. Ṣètánì òkè ẹtú sì fẹ́ mérí bọ́ àbí yọ̀rọ̀ ala tiẹ̀ náà sẹ́gbẹ̀ẹ́ ni corruption náà fi wọnú. Kò pẹ́ kò jìnnà rárá ni corruption ti wọnú tasawufu láti early stage, tó ti di pé àwọn èèyàn tún ń gba ìlànà aráyé sáyẹn tún fi wá ayé. Yóò jẹ́ kẹ́ ẹ máa róhun gẹ́gẹ́ bí aráyé sá, nítorí kẹ́ ẹ tún lè bùn ún lówó, nítorí kẹ́ ẹ lè róhun lẹ́ni ire. Ṣètánì rọra la ọ̀nà tóóró sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà ire táwọn èèyàn ń wá gẹ́gẹ́ bí solution. Ìgbà túre gbé, ó túre gbé, gbogbo ìgbà pátápátá, almost every century lẹ́ẹ̀rọ àfa kan tí ó dìde tóun náà ti ní mo fẹ́ reform, bí kíní ìṣerí yóò dáa, bọ́rọ̀ ṣe ń lọ yóò dáa. Ẹ Ibn Taymiyyah rahimahullah, òun náà gbìyànjú lásìkò rẹ̀, ó lóun fẹ́ reform, òun náà gbìyànjú. Imam Ahmadu gbìyànjú reformation lásìkò rẹ̀ títí títí tó fi dórí Muhammad ibn Abdul Wahab. Nígbà tó dásìkò tiẹ̀ náà, tóun náà rí bí àwọn mùsùlùmí ṣe ń practice ẹ̀sìn wọn pé ẹbọ yìí ti pọ̀ jù, òun náà tara. Gbogbo àwọn àfa àtẹ́jọ́ ń lò gbàǹgbà náà, ara ń ta gbogbo wọn. Imam Shawkani ń bẹ láyé ńgbà náà, inú tiẹ̀ náà dùn síbi practice ṣe rí ńgbà náà. Imam San'ani ń bẹ láyé Yaman, inú tiẹ̀ náà dùn bí Muhammadu ibn Abdul Wahab ṣe wá dìde ní Nàìjíríà, ọmọ Huraimila, inú Imam Shawkani dùn, inú San'ani dùn. San'ani rọrin fún pé salamun ala Najidin wa man halla fi Najidin walau kana taslimi ala al-bu'di la yujidi. Ọkọrin ó kì í, àmọ́ kò sí èèyàn ní perfect. Nígbà tó gbìyànjú pé màá tún ṣe, màá tún ṣe, màá tún ṣe, ṣe mọ̀ pé èèyàn mọ̀, èèyàn ní máa rìn tán kó rí ó mọ́, kó rí ọmọ mi. Àwọn àṣìṣe manhaji àtàṣìṣe àkàdí àtàṣìṣe fíkìhí tó ṣẹlẹ̀ látọ̀ Sheikh Muhammad Abdul Wahab, ó fa kí gbogbo àwọn àfáà tán support ní òtún mọ́ withdraw support. Imam San'ani ní raja'tu anil qawli alladhi qultu fi najidi, ọ̀rọ̀ tí mo sọ tí mo fi support ẹ̀ yẹn, mo withdraw rẹ̀, mi ò support ẹ̀ mọ́, mo revoke support mi. Laqad sahha li anhu khilafu alladhi indi, ní mo ti padà rí nǹkan mi tó yàtọ̀ sí tí mo lérò tẹ́lẹ̀. Nígbà tó di pé wọ́n ń pààyàn unnecessarily, àwọn àṣìṣe yẹn lọ gbáà. Àmọ́ àwọn náà gbìyànjú, àníyàn wọn ní pé ẹja tún tá a báyìí ṣe, kò yẹ kó rí báyìí. Àwọn muwahiduna ní dáwùlà àwọn magariba, àwọn murabituna, àwọn náà gbìyànjú tajdid lásìkò tí wọ́n ń gbà tí gbogbo ìlú dàrú, táwọn èèyàn mẹ̀sìn ṣe tí wọ́n mẹ̀sìn ṣe mọ́, àwọn oníjọba náà corrupt, wọ́n yanra wọn láwẹ̀, wọ́n lọ sẹ́yìn ìlú, wọ́n kó lọ sẹ́yìn ìlú, wọ́n jáde ńgboro, wọ́n á yanra wọn láwẹ̀, wọ́n yẹ wọ́n pé àwa tá a fẹ́ la fẹ́ reform nù ìlú, kò ní dáa káwa náà wọ́. Gbogbo àwọn ànábì Ọlọ́run tán máa ń ṣiṣẹ́ reformation, àwọn náà Ọlọ́run máa pé wọn ni. Ẹ já lọ gbógun ti àṣìṣe ara wa fúnra wa, ká bá nafsu wa jà, ká bá gbogbo kùdìẹ̀kudiẹ wa jà. Tá a bá ti ṣàṣeyọrí ń bẹ̀ tán, látò wá wá sínú ìgboro padà ipa fẹ́ reform nùlú. Wọ́n lọ sẹ́yìn ìlú, wọ́n yanra wọn láwẹ̀, wọ́n láì mọ iye ọdún bẹ̀, wọ́n tírénì ara wọn lérí ìbádà mujahadatu nafs. Nígbà tí wọ́n ṣàṣeyọrí tán, tí wọ́n di ẹni tí ó ṣàdúrà tọ́lọ́run wọn máa dá lóhùn, Tí wọ́n rí i pé àwọn dẹni mímọ́, àwọn ti gbógun ti yòròyòrò ayé lẹ́mìí àwọn ni wọ́n wá wá síta yẹn. Àwọn mẹ́rabó, àwọn dáwùlà mọ̀ràbìtúnà, bí wọ́n ṣe dá lẹ́nu, àti dáwùlà muwahidun, ní pé láti lè reform, àwa gangan gbọ́dọ̀ reform ara wa individually. Ká check ara wa. Lẹ́yìn tá a bá ṣe yẹn tán, tá a bá ṣàṣeyọrí mẹ́tàn, ẹ jẹ́ á bọ́ síta ká lọ reform ta. Àwọn náà gbìyànjú. Nígbà tó yá, ìgbìyànjú tiwọn náà tún padà fail. Kò sí ìgbìyànjú kan tí Ṣètánì ò ní nàró sí. Yọ nàró ni pé ẹ̀ ní ṣàṣeyọrí pátápátá ń bẹ̀. Nígbà tó yá, dáwùlà Sanusiya náà bẹ̀rẹ̀. Nígbà tí àwọn tí wọ́n ń colonize káàkiri, àwọn Faransé tí wọ́n ń dé ilẹ̀ Libya, ilẹ̀ àwọn Magariba, Sanusi, Imamu Sanusi, ó dìde láti lè counter àwọn tí wọ́n mọ̀ máwọn èèyàn sìn lọ́ndà orúkọ colonization, pa àwọn colonize wọn. Wọ́n dìde, àwọn náà yanra wọn láwọn iṣẹ́ ẹ̀sìn, iṣẹ́ ìjọsìn, pé ẹjẹ́ àkọ́kọ́ ṣe tazkiyatu nafs, ẹjẹ́ àfọra wa mọ́. Àwa tá a láàfẹ́ afẹ́ represent Ọlọ́run, kò yẹ kó jẹ́ ẹni tí ń bóbi olóbìnrin sùn kọ́ wà nù wa, òpùrọ́ wà nù wa, ẹni tí ń jàrámù wà nù wa. Bó o láṣẹ ja jihadi tá a rí ìjà, Ọlọ́run kò ní support wa. Ẹ jẹ́ káwa kọ́kọ́ túnra wa ṣe ná. Ọ̀yàn ọ̀rad àti azab ló fi bẹ̀rẹ̀ tọ̀ríkọ̀ Sanusiya. Wọ́n bẹ̀rẹ̀ gbìyànjú, Ọlọ́run sì fún wọn láṣeyọrí ṣe lọ́wọ́ bẹ̀rẹ̀, kó tó di pé failure tún padà ṣẹlẹ̀. Hasanul Banna, òun náà ó tún dásìkò tiẹ̀, òun náà tún gbìyànjú islah, pé mo tún fẹ́ kí nǹkan dáa, bí nǹkan ṣe rí ikọ̀ dáa nílẹ̀ Egypt. Òun náà ṣagbára sọ́tún sósì, òun náà gbìyànjú láti reform. Ọlọ́run sì ni ó ṣàṣeyọrí níwọ̀nba, kó tó di pé àṣeyọrí wọn, failure tún padà mọ́ failure tún padà kọlu àṣìṣe tiwọn náà lọ́wọ́ gbẹ̀yìngbẹ̀yìn yìí. Sheikh Usman ibn Fodio, òun náà ṣe islahu ní Nàìjíríà. Ọ̀tọ̀ ní bó ṣe bá Ìsìláàmù ní gbogbo kàràkàrà rẹ̀ Haúsá. Ìsìláàmù tó bá Ìsìláàmù tó ti dàrú mẹ́bọ, tó ti dàrú mọ́ṣà, tí ò lójútùú mọ́ ni. Sheikh Usman ibn Fodio wá reform Islam, òun náà bẹ̀rẹ̀ haraka islahiya, bí gbogbo àwọn ẹni eré ṣe ń ṣe nìyẹn. Sheikh Adam ní level tàwọn ọmọ Yorùbá àti ní level Nàìjíríà lápapọ̀, Sheikh Adam reform, Sheikh Kamali reform. Kìí ṣe bí wọ́n ṣe bá ni wọ́n ṣe fi lẹ̀. Babalágbàjì reform, kìí ṣe bí wọ́n ṣe bẹ́ẹ̀ sí ilẹ̀ Yorùbá ni wọ́n ṣe fi lẹ̀. In uridu illa al-islaha mastata'at. Wọ́n gbìyànjú àti ṣe islahu. Anabi Shuaibu ní intention mi ní pé kí n ríbi tún ayé ṣe, mastata'at, bí n bá ṣe lágbára mọ́. Mastata'at yẹn náà, odindi ẹ̀kọ́ ni, odindi ìwòye ni tí gbogbo ń wá sí gbọdọ̀ dì mọ́wọ́ pé gbogbo ẹ̀ pátápátá lábẹ́ mastata'at ni. Mọ́ àwọn èèyàn ti pa ó, ó lè force àwọn èèyàn dọ́dọ̀ Ọlọ́run. Ó píríkì ẹ̀ fún wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, tí Ọlọ́run bá ní kó tàn sí wọn lọ́kàn, tí mọ́lẹ̀ rẹ̀ bá tàn sí wọn lọ́kàn, tí wọ́n bá fẹ́ gbọ́. Èwo ni kó máwọn èèyàn ti pa pé ẹ bá tẹ bá tilẹ̀ ní dúró àmọ́ bàyín ló kọjẹ́, ẹ bá tilẹ̀ ní dúró àmọ́ tú yín láṣìírí sẹ́sìn Ọlọ́run náà nu. Ànábì Ọlọ́run wo ló dánrú ẹ̀ wò rí? Ẹ bá tilẹ̀ ní ẹ gbọ́n ti pa ni, gbọ́n ti pa báwo? Ẹ iṣẹ́ tí wọ́n rán ẹ ní pé kó o deliver, tó bá ti deliver tán, wa ma ala rasuli illa al-balagul mubin. Ẹni Ọlọ́run bá ránṣẹ́ tòótọ́ o, kò sí ń ta náà tọ́ta ayọ̀ kọ́kẹ́ deliver lásán. Èwo ni kò fẹ́ force àwọn èèyàn ń tipa? Kò sínú ìlànà àwọn ànábì Ọlọ́run. Ànábì Ṣuaibu ni ó ní mọ́sítà tán àtúbí ń bá ṣe lágbára mọ́. Wà ní wa ma tawfiqi illa billahi alayhi tawakkaltu wa ilayhi unib. Wa ma tawfiqi illa billah. Tá a bá wá ń ṣiṣẹ́ Olúwa àti láṣeyọrí ń bẹ, Ọlọ́run nìkan ní fún yẹn láṣeyọrí ń bẹ. Ẹ bá ànábì Ọlọ́run kan lásán pé wọ́n rẹ́ mọ́gì yìí, Ànábì Zakariya kọ́, wọ́n rẹ́ mọ́gì ni. Àwọn ọmọ Ísírẹ́lì pa àwọn ànábì Ọlọ́run tí ò níye. Ẹ wa ma tawfiqi illa billah. Ká jẹ́ sí Ọlọ́run jẹ́ jẹ́ jẹ́, ká wá padà láṣeyọrí ń bẹ. Ẹni Ọlọ́run bá fẹ́ kọ́ láṣeyọrí ni o. Ọlọ́run máa ṣà fún wa láṣeyọrí. Wa ma tawfiqi illa billah yẹn pé target mi láti lè reach target yẹn, Ọlọ́run nìkan ló lè gbé mi débẹ̀. Ẹ ń torí pé o fẹ́ kí èrò pọ̀ nínú dáwà, kọ́ wa lọ rí awọ́rò ẹ mọ́ mọ́ṣáláṣí oní, nítorí pé o fẹ́ fi pèrò sọ́dọ̀ Ọlọ́run. Ma tawfiqi illa billah inú sọ́lọ́run ló fi tẹ́lẹ̀ rẹ̀. Ma tawfiqi illa billahi lọ wá lọ sóògùn kan torí kí èdè lè dùn lẹ́nu rẹ pé tí n bá ń sọ̀rọ̀ kí gbogbo èèyàn máa gbọ́. Wọ́n fetí gbọ́ tòótọ́, yóò dùn mọ́ wọn létí bẹ̀, kò ní dénú ọkàn wọn. Tọ́rọ́ lọ́n kọ́ ló fi ń jíṣẹ́, kò sí ìzì ní Ọlọ́run ń bẹ̀. Wàdẹ́ àyàn ilallahi bí iznihi. Ẹ ànábì ń pèpè sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Ìyọ̀ǹda Ọlọ́run ò sí bí iṣẹ́ tó ń jẹ́ mọ́. Ọlọ́run ò ní ní kó support òdodo pẹ̀lú rọ́ pé a fẹ́ sòdodo, a fẹ́ gbódodo yìí kalẹ̀, a fẹ́ establish ẹ̀, àwa nídìí irọ́ láti support ẹ̀, òdodo yìí ò ní múlẹ̀. Ọlọ́run bó ti nífẹ̀ẹ́ òdodo tó, kò ní jẹ́ kó dodo tẹ́ ẹ bá ti fi irọ́ support, tẹ́ subordinate ẹ̀ pẹ̀lú irọ́, kò ní jẹ́ kó dodo yìí ó múlẹ̀, nítorí òdodo ó lówú lára.
Nǹkan pè ní òdodo, owó ń bẹ lára ẹ̀, kò lè bá irọ́ tó papọ̀. Ojú àṣeyọrí ò gbọdọ̀ pọ́n dáhìn tí ń pèpè sójú ọ̀nà Ọlọ́run débi kó wá rò pé ká gba àlùmọ̀ǹkọ́rọ́ ìkan, ẹjẹ́ àgbọ̀nà ọ̀rọ̀, ẹjẹ́ àgbọ̀nà awọ́rò, ẹjẹ́ àgbọ̀nà kábàáyàn ló kọjẹ́, ẹjẹ́ àgbọ̀ káfílẹ̀ gain attention. Ó padà ṣubú, dáwà yẹn náà ó sì ṣubú pẹ̀lú ẹ̀, dáwà yẹn ọba dáa. Wa ma tawfiqi illa billah. Àti ṣàṣeyọrí ń di dáwà, Ọlọ́run nìkan náà ní í máa fún yàn láṣeyọrí. Bí Ọlọ́run ló fún Ànábì Muhammad láṣeyọrí, Ọlọ́run ló fún gbogbo àwọn ànábì Ọlọ́run láṣeyọrí, ló gbé Musa lékè Fìràhùn. Alayhi tawakkaltu. Ànábì Ṣuaibu wa ní òun mọ gbára lé. Ẹni tí ó bá jíṣẹ́ Ọlọ́run kò gbọdọ̀ gbára lé nǹkan míì tó tayọ Ọlọ́run, kódà ò gbọdọ̀ gbójúlé jẹ̀mọ́, wọ́n lè túkà at any time. Ó gbọdọ̀ gbójúlé àwọn mọ́ni sọ ẹ mọ́ni sọ àfa àmọ́ fowó support yín, mọ́ gbójúlé nìkankan. Kódà tó bá pọ́ tó bá rọ̀ Ọlọ́run, kó mọ́ receive fund níbì kan pé àwọn kan náà fund dáwà rẹ̀, tó sì mọ̀ pé tán bá ti ń fund ẹ̀, wọ́n mọ̀ dictate kí ló yẹ kó sọ, kí ni ó yẹ kó sọ, kọ́ mọ́ lórúṣẹ́ mi bẹ̀ fi ṣe dáwà, ó léwu fún dáwà rẹ̀, torí kò ní jó ṣàṣeyọrí ńbẹ̀, ó ti ń kúrò lójú ọ̀nà. Jẹ́ kẹ́ni tó bá fẹ́ support rẹ lérí tó ń sọ kán máa wá bọ́ support ibi tó wà ní kó o dúró sí. Má gbà wọ́n láyè kan ní ọwọ́ bá wọn ibi tó wà nítorí káwọn lè support rẹ. Kì í wùn mí tí n bá ń sọ̀rọ̀ kí n máa fira mi ṣe example, nítorí tó bá jẹ́ pé tíyàn sọ ọ̀dà, tíyàn bá fi rẹ̀ ṣe example, èèyàn tú rẹ̀ láṣìírí, èèyàn gbé ọ́ndà sítírù Rahman ìbàṣírí Ọlọ́run. Tí tíyàn bá sì ń sọ dáa, tó bá fi rẹ̀ ṣe example náà, òun yẹn ra rẹ̀ nu, kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Àmọ́ example yìí wá sí mi ńlá káyì nígbà tá a wà ní ilẹ̀ Lárúbáwá tí ń kéwú, ó wá di final year, opportunity kan wá yọjú. Ọlọ́run dẹ́ gbàdúrà àwọn òbí àtàfà mi lára mi láti bẹ̀rẹ̀ pẹpẹ semester mi títí tó fi dé ìparí. Imtiyaz máa martabati sharafil ula ni mò ń gbà tí mo fi parí jamia. First class, kí tún ni wọ́n máa ń pè náà ẹ, first class upper ni mo gbà parí láti bẹ̀rẹ̀ dé parí. Mo ní opportunity, offer kan tó yọjú láti apply fún kí n dẹ̀ bóyá Ọlọ́run lè ní kádàrá pé kí n ṣá mo ṣáwà nínú àwọn tó possible kí wọ́n shortlist àbí kan prioritize tó offer náà bá fẹ́ yọjú. Offer wa yọjú látọ̀dọ̀ Wizara Shuni Islamiyya. Offer yẹn èdè sábà yọjú, àwọn èèyàn máa wá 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 láàrin ọdún 6, ó lè má yọjú. Ministry of Islamic Affairs wá gbé tó kalẹ̀ pé nínú ẹ̀yin tẹ́ ẹ jẹ́ student, current student tẹ́ ti parí àbí tẹ́ ti fẹ́ parí, ẹ ṣe exam yìí, ẹni tó bá pass nínú yín àti pé àwọn criteria míì tá a fi máa wo àwọn èèyàn pẹ̀lú certificate yín, most qualified student tí wọ́n ń parí, tẹ́ bá délùú yẹn mọ̀ lọ ṣe dáwà, á dẹ̀ fund yín, á mọ̀ sanwó, bóyá ó dà ipá annually ni wọ́n máa fi sanwó. Owó yẹn wọ́n máa wá látọ̀dọ̀ ìjọba ìlú lówó tó dẹ̀ nítumọ̀ ní bí àwọn èèyàn ń gba bí 150, àwọn èèyàn ń gba bí 200, àwọn tó ń gba 100 wà. Bí offer yẹn ṣe yọjú tí gbogbo kálukú ń sáré sí i pé ha ya lọ register orúkọ ẹ, forúkọ lẹ̀. Kódà mi ò dárò, mi ò tiẹ̀ doríkodò pé ah, àbí kíni kí n ò ṣe bá mi ò rò pẹ́ méjì tí mo fi mọ̀ pé eléyìí kìí ṣe tèmi. Mi ò rò pẹ́ méjì rárá. Wọ́n á ṣe exam kan náà, àwọn olólùfẹ́ mo fọkọ bó ń tọ̀ láṣìírí wá bá mi lẹ́yìn exam pé àmì ò wá ní àwọn ṣe bẹ́ẹ̀ mi náà fọkọ́lẹ̀ ní fọkọ́lẹ̀ o, mi ò ní interest yẹn. Ẹ ní interest báwo ní tí gbogbo èèyàn wá offer ńláńlá báyìí, ẹ mọ ká Nàìjíríà ò easy, ẹ bá padà sí Nàìjíríà ń bọ́lẹ̀ fẹ́ mọ rówó fund dáwà. Ẹ mọ jà tanra wa. Relationship tẹ́ mọ̀ pé kò lè last, kí lẹ fẹ́ build ẹ̀ sí? Èmi ò ní dé Nàìjíríà nísìnyí, opinion, mo láwọn opinion tó yàtọ̀ sí ibi tí wọ́n ti kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí, mo láwọn opinion kọ̀ọ̀kan tó yàtọ̀ sí tiwọn tí gbogbo yín dẹ̀ mọ̀ tí ọ̀pá mọ́ sí yín. Tọ̀ mi wàá délé ẹ yín máa bẹ̀rù kẹ́nìkan wá kámẹ́rà mi bí tí mo ti wà lórí ní agbo mọ́lúdì, tẹ́mi sì gbà pé mọ́lúdì tọ́, èyí máa sá pamọ́ pé wọ́n máa gan mi fọ́tò torí wọ́n fi ránṣẹ́ sí Saudi, owó tí wọ́n á stop. Èmi ò lè ṣe é, ẹ̀yìn lè ṣe é, sóyún ìdẹ́rọ̀rà mi pín so ẹ jẹ́ máa lọlé kí n máa lọ wá ẹ̀hẹ́n, kí n máa lọ wọ́ alternative. Bí ó ṣe sọ sí mi lọ́kàn gbà náà nìyẹn pé wàmọ́ta òfin kí lábìláhì àléhì tawakkaltu, láti ṣàṣeyọrí níbi dáwà rẹ, tó bá jẹ́ pé àwọn kan fund rẹ, ọmọ dẹ̀bù, ọmọ dẹ́bùrú. Àìmọye èèyàn nìyẹn mọ̀, àìmọye èèyàn nìyẹn mọ̀ nínú ẹni tí ó bọ́ ta tí ó sọ pé nǹkan báyìí bídíà ni, nǹkan báyìí kò tọ́. Personally yóò sọ fún yín tó bá ku irú wa yìí àti ẹnìkan pé àwọn ọ̀rá burú ń bẹ̀bẹ̀ ṣe mọ̀ pé òun ò lè sọ nǹkan míì tó tayọ yìí tó ń sọ òun. Àìmọye èèyàn nìyẹn mọ̀ bẹ́ẹ̀. Tọ́ ẹni tó wá fẹ́ ṣàṣeyọrí ní dáwà yóò wá mú ẹ̀tàn àti nítorí owó, nítorí gbajúmọ̀, nítorí kíní kan mọ́ṣẹ́ nídẹ̀ ń wá ṣeyọrí ń bẹ̀.
Ṣé wà má tawfiki illa billahi nù? Ṣé alayhi tawakkaltu nù? Anabi Shu'aibu alayhi salatu wa salam, nítorí àsìkò, ó ní alayhi tawakkaltu, òun mọ́ gbára lẹ́yìn gbára lówó ẹnìkan. Alayhi tawakkaltu, mi ò ní fi ẹgbẹ́ múlẹ̀ tẹ́lẹ̀ iṣẹ́ yìí. Alayhi tawakkaltu, mi ò ní da òwò pọ̀ pẹ̀lú àwọn àjẹ́ nítorí kí n lè ṣàṣeyọrí níbi iṣẹ́ yìí. Nbẹ nínú àwọn àfáà tá a gbọ́ tán wọn rí nílẹ̀ Yorùbá, nínú àwọn àfáà tó tóbi lásìkò wọn, àmọ́ lọ́n pokọ rẹ̀ lẹ́yìn tó fayé lẹ̀. Wọ́n ní jọ́ tí ń bẹ láyé, tó bá jáde síta ní máa ń ṣe wáàsí, Ọlọ́run sì fún ní ohùn, ó lóhùn. Tó bá ṣe wáàsí, ṣe wáàsí, tí wáàsí bá ka lára, yóò ní ẹ̀yin ará àdúgbò yìí, á ṣe wáàsí wáàsí fún yín, ẹ̀ gbọ́, ẹ̀ dáhùn. Ọ̀dà tẹ́ bá lẹ̀ ní gbọ́rọ̀ Ọlọ́run, àwọn ẹyẹ wa gbọ́rọ̀ Ọlọ́run, àwọn ewúrẹ́ wa gbọ́rọ̀ Ọlọ́run, yóò sì máa ké sáwọn ẹyẹ, àwọn ẹyẹ yóò sì máa bà, ẹyẹ wa pọ̀ lọ gbáà níwájú ẹ̀, ewúrẹ́ pọ̀. Láwọn èèyàn bá ní wàlí Ọlọ́run ni, wàlí Ọlọ́run ni, ó ní kàrámà tọ́pọ̀, ó ní kàrámà tọ́pọ̀. Kò tí ì fàyè lẹ̀ tán tọ́lọ́run tú láṣìírí pa àwọn ẹlẹ́yẹ ní ń bá ṣe, àwọn ẹlẹ́yẹ náà ní ń dẹyẹ, wọ́n wá fò sí, wọ́n wá bà sí níwájú. Alayhi tawakkaltu kò sí ń bi dáwọ̀ ọ̀hún. A lè fi ìgbẹ́fọ̀tọ̀, a lè fi dọ̀tí pèrò síwájú Ọlọ́run ọba. Bá a bá tẹ̀ wọ́n fúngbà díẹ̀, wọ́n padà já, wọ́n padà já mọ́ wa lọ́wọ́, á tún wá di fìtínà fún wọn, torí látara wa wọn ní gba òdodo lódodo mọ́. Anabi Shu'aibu wa ní wá ilayhi unib, ọ̀dọ̀ Ọlọ́run ọba nìṣẹ́rí sí ọ̀rọ̀ mi wá fún wáàsí. Kí gbogbo wa pátápátá tá a bá ṣe wáàsí tán, ẹjẹ́ àná máa gbọ́ wáàsí, ká ní ìnáàbà, ká máa check ara wa time to time. Ń pè ṣé rí ìlànà tó yẹ kí n wá mọ̀ wáyé, ṣé mo mọ̀ ọ́n ṣe? Má fagídí kún. Tó bá rẹ́ni sọ fún wọn pé tó ń ṣe yìí ọ̀ correct, dúpẹ́ fún, kó tún check ara rẹ. Ẹ fi yẹn check ara rẹ pé sóòótọ́ ni wọ́n ń sọ ni àbí irọ́, nítorí tó bá dijọ́ àlùkìyámọ̀ yóò ti pẹ́ jù. Àyè fagídí tì í lọ. Wá ilayhi unib, ìnáàbà gbọ́dọ̀ wá nínú iṣẹ́ rẹ, kó máa check ara rẹ time to time, ṣọ correct ní àbọ̀ wrong. Tó bá ṣe wáàsí tán, béèrè lọ́wọ́ àwọn olólùfẹ́, àwọn ọ̀rẹ́ rẹ, àwọn ọmọ kéwù rẹ gẹ́ngbà míì ń pé kí lẹ rí sí wáàsí tí mo ṣe yẹn, ṣe ń sọsọkúsọ o, ṣe ń sí wí o, ṣé mi ò wí ń tọ́lọ́wọ́n ọba ọ̀fẹ́ o, tí n bá ń wọgbó ẹ mọ́ pè mí padà o. Ìnáàbà nìyẹn. Wá ilayhi unib. Anabi Shu'aib alayhi salatu wa salam, ó ní bóun ṣe ń jíṣẹ́ Ọlọ́wọ́n ọba nu. Ó ní wa ya qawmi la yajrimannakum shiqaqi, ẹ̀yin èèyàn mi, la yajrimannakum shiqaqi, ẹ má jẹ́ ó kórí ibú bá yín, shiqaqi, àìgbọ́rọ̀ sí mi lẹ́nu. La yujrimannakum làwọn kan kabẹ̀ wọ́n tu bẹ́ẹ̀, àwọn kan sì ní la yajrimannakum shiqaqi, ẹ àìgbọ́ tèmi, àìdá Ọlọ́run ọba lóhùn lára mi, la yajrimannakum an tusibakum an yusibakum mislu ma asaba qawma Nuhin, àìgbọ́rọ̀ sí mi lẹ́nu, ẹ má jẹ́ ó kó bá yín débi tí yóò fi wá ṣẹlẹ̀ sí yín ń tó ṣẹlẹ̀ sáwọn ìjọ ànábì Nuh, aw qawma Hudin, àbíjọ ànábì Hudu, ń tó ṣẹlẹ̀ sí wọn tọ́lọ́ ń fi pa wọ́n rẹ́, ẹ má má já ìgbọ́rọ̀ yín ọjọ́ ṣẹlẹ̀ sẹ́yìn náà. Aw qawma Salihin, àti pìtàn dodo àwọn tá a dákọ̀ yìí sẹ́yìn nínú súrátù Hudu yìí àti bọ́lọ̀ ń ṣe pa àwọn ìjọ wọn rẹ́. Ànábì Ṣuaibu wa ń sọ fáwọn èèyàn wọn, àwọn èèyàn rẹ̀ ń fi wọ́n make reference pé ń tó ṣe wọ́n, ẹ má má jẹ́ ó ṣẹ̀yìn náà. Wa ma qawmu Lutin minkum biba'id, tíjọ́ Lúùtù ọmọ tí jìnnà kọ̀mọ̀ tí pẹ́. Ìyẹn jẹ́ àmọ́ ipa Anabi Ṣuaibu alayhi salatu wa salam, àsìkò rẹ̀ ọ̀pẹ́ sí àsìkò Anabi Lúùtù alayhi salatu wa salam. Ìyẹn dẹ̀ tún falsify ọ̀rọ̀ táwọn kan máa ń sọ pé Anabi Musa alayhi salatu wa salam bá Anabi Ṣuaibu ṣàná, nítorí pé Anabi Ṣuaibu ní sọ lẹ́nu rẹ̀ yìí nísìnyí pé àsìkò àwọn ò jìnnà sí ti Lut. Tó bá jẹ́ pé Anabi Musa bá Ṣuaibu ṣàná, á jẹ́ pé Anabi Musa àsìkò tòun náà jìnnà sí Lut. Ìyẹn dẹ̀ ní ìtàn fìdí ẹ̀ múlẹ̀ fún wa, tí ń túmọ̀ sí pé kìí ṣe Ṣuaibu tó jẹ́ anabi Ọlọ́run lànàbì Musa alayhi salatu wa salam bá ṣàná, gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé ṣáájú. Pẹ̀lú gbọ́dọ̀ àmọ̀ tẹ̀síwájú ní ìjọ mẹ́jọ lérí tẹ̀fsíìrì wa. Ọlọ́mọṣà fún wa ní àṣepẹ́, kó fún wa lálùbáríkà súrátù Hud. Gbogbo bùkátà wa, mo fẹ́ mo fẹ́ wa lóore, Ọlọ́run bá wa fẹ́. Gbogbo mukọ̀mukọ̀ wa burú, Ọlọ́run bá wa kọ́. Ọlọ́run jẹ́ aláṣepẹ́ ń di Ìsìláàmù fún wa lẹ́mìí gígùn bẹ́ẹ̀. Mọ́jà fòṣì lògbà, mọ́jà fárùn lògbà, mọ́jà fìdààmú lògbà. Ọlọ́run wá ṣe wá lẹ́ni ìmọ̀nà, mọ́ sọ wá nù, ṣe wá lẹ́ni ìmọ̀nà, mọ́ sọ wá nù. Eré súnà nẹ́bì ni ọjà kú sí, eré ìlànà nẹ́bì àti gbogbo àwọn nẹ́bì Ọlọ́run òun ló jẹ́ ẹsẹ̀ wo múlẹ̀ ńbẹ̀. Mọ́ dà wá láàmú. Àwọn ọmọ wa jí wọ́n máa ṣàṣeyọrí lójú ẹ̀mí wa. Àwọn ọmọ wa má fi wọn pa wá lẹ́kún. Àwọn aya wa má jẹ́ wọ́n dààmú. Àwọn ọkọ wa má jẹ́ wọ́n dààmú. Gbogbo ẹni tí ń wọ́mọ, gbogbo ẹni tí ń wáyà, gbogbo ẹni tó kọ́lé kù láàbọ̀, ẹni tó jẹ gbèsè, Ọlọ́run má ṣàdùn gbogbo wa nú. Ọlọ́run fún wa láṣeyọrí ṣe láyé, fún wa láṣeyọrí ṣe tó bá di jọ́ kìyàmọ̀ ìyanu sáré. Ọlọ́run dó la wa ń bẹ̀. Tá a bá déwájú Ọlọ́run ọba láti bọ́ Ọlọ́run ọba rojọ́, já bá àánú pàdé, já bá foríjìn pàdé, tó wá sínú sáfù àwọn ẹni rere, tó wá sínú sáfù àwọn ànábì Ọlọ́run ọba, já bá wọn wọlé ọlá, já bá wọn wọlé ọlá. Ọlá la ilaha illallah, ọlá Muhammad Rasulullah.
Ọlá sallallahu alayhi wa sallam. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.